Ṣe bóyá Tọ́lù tọ́lù.
Yàtọ̀ sí tọ́lù o. Mo ṣe bóyá yàtọ̀ sí tọ́lù o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri
Hamzat ló ń já wa sí.
Quadri
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò má síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá Quadri Hamzat tó wà lórí ahọ́n ẹ̀ padà kó di kíkorò.
Oyin. Kò ní. Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ́ Ojú yín ò ní fọ́ o.
Tó ń dunnú. Lẹ́ ó máa gbọ́. Tó ń dunnú. Àmín.
Ìwọ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀
Ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́ ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo rí i pé ohùn yín lọ́sàn-án yìí.
Àkí ẹ̀.
Ohùn yín lọ́sàn-án yìí.
Ayin.
Wọ́n fẹ́ yàtọ̀ díẹ̀.
Torí pé mo fẹ́ mọ kí àwọn tó ti lọ Mẹ́kà tàti di àwọn àwa.
Ah, ṣẹ́yìn dé mọ́kà ni.
Ẹgbẹ́ tí máa ti láwọn yẹn lẹ́gbẹ̀ẹ́ méní méjì mẹ́ta mẹ́rin tán lọ tán dé. Ó ti dà wa náà nù.
Ẹ ó yá, ó yá, tó bá jẹ́ pé ẹ fẹ́ kí wọ́n gbà yẹn, á jẹ́ pé kí wọ́n.
A kí gbogbo múmìnì.
Ẹ fẹ́ kí gbogbo, ṣé gbogbo múmìnì?
Àti múmìnì òdodo tó lọ Mẹ́kà tán ti dàlájì tán ti dàlájà.
Ẹ wù mí Ìta ń sọ dùn o.
Àti pé wọ́n káàbọ̀.
Ọ̀rọ̀ tí à ń sọ ó dùn o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tá à ń sọ dùn o. Èní ní ó kù ọjọ́ 10 tí ọjọ́ ìbí lọ́lé màmá máa dé.
Ó ti sún alájà mi.
Ah, kò sú mi.
Ẹ ẹ̀ dé fìlà.
Ibo lè àtúgbà yọ sí.
Ẹ ẹ̀ dé fìlà.
Èmi náà fẹ́ wo géèmù tẹ́ ẹ gbà.
Alájà ẹ̀ wo géèmù kẹ́kẹ́ ẹ̀ dé fìlà.
Kò ṣe àwa sú mi.
Ọ̀dà.
Bí mo ṣe wà kíní kan mò ń fọkàn bẹ́ẹ̀ lọ́hùn. Àdúrà kan ni mò ń ṣe bíi kí ọjọ́ yẹn ó tètè dé.
Ọ̀dà.
Ọjọ́ bíi lọ́lé màmá ó pè ní ogúnjọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ pé tí ọ̀ǹdì 30 lóṣù ìdé.
Bẹ́ẹ̀ni.
A máa ka kíní kan gbà kan. Ọgbọ̀njọ́ ní September.
Bẹ́ẹ̀ni.
April, June and November.
Bẹ́ẹ̀ni.
February nìkan ló jẹ́ 28, àwọn yòókù lẹ́kan lọ́gbọ̀njọ́.
Bẹ́ẹ̀ni.
So June yẹn 30 lòun náà wà. Ó sì kọjọ́ 10 kóṣù parí.
Bẹ́ẹ̀ni.
Tóṣù bá ti parí ọjọ́ 10, ọjọ́ kejì ẹ̀ lọ́jọ́ ìbí lọ́lé màmá.
Bẹ́ẹ̀ni.
Agbádá wàláì tàlẹ́.
Mo ti sọ fún ìyàwó mi Kó mọ̀ bẹ́ẹ̀ pé tí má kaṣọ kúrò nílé pé mo fẹ́ lọ fẹ́yàwó ń tàbí mo kó kúrò nílé o.
mo lálàá sí yín lónìí.
Aṣọ mo fẹ́ kó kúrò nílé.
Kí lẹ lẹ́sọ fún ìyàwó yín?
Mo fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ dé nígbà tí mò ń kágbádá kúrò nílé.
Kíyàwó yín wà rò pé ṣé ẹ fẹ́ lọ dáná.
Tí mo lọ dáná ń bo mi ní ìdáná o, a fẹ́ lọ ṣe ọjọ́ ìbí ni o.
Ah, ah. Ah, pẹ́pẹ́yẹ yóò pọn mọ́.
Bẹ́ẹ̀ni.
Pẹ́pẹ́yẹ yóò pọn ọmọ. Ẹ jẹ́ tí pẹ́pẹ́yẹ tó pọn mọ́ rí.
Ọmọ fi parọ́ fún wa ní alájí nígbà tá a kiri ńgbà yẹn.
Àyọ̀ wà pọ̀.
Torí ìgbà léyà báyìí BCOS, wọ́n gbé barrister wa, wọ́n gbé pásọ wọn ní ẹ pẹ́pẹ́ yóò pọ̀ mọ́.
Ẹ̀yin ò tí a wá mọ̀ retí pé tẹ bá dọ̀ kí pẹ́pẹ́ yóò gbọ́ ọmọ pọ̀.
Olórin nìkan ló ń kọrin pẹ́pẹ́ yóò pọ̀ mọ́.
Àárín Tó a fi oore ọ̀fẹ́ àti àsìkò yìí, a fi ń kí ìyá ọlọ́jọ́ òbí kú ìmúrasílẹ̀ ọjọ́ òbí wọn. Torí a sọ pé tá a bá fodidi oṣù 6 tá a bá fi ń celebrate Lọ́lí Mama, ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Ó ju bẹ́ẹ̀ lọ, nítorí pé Lọ́lí Mama ò kì í kóyan wa kéré. Wọ́n dẹ̀ mọ ojúṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹni kí mo sọ fún yín pé nínú mọ́ṣáláṣí tàbí nínú church, wọ́n ì sábà fún wọn ní oyè òkè ń kan mẹ̀kúnnù. Tẹ bá ní bàbá àdínní mọ́ṣáláṣí, normally tá a bá ní ká wò ó, àwọn tó yẹ kán máa fún ní bàbá àdínní ní mọ́ṣáláṣí, àwọn tí bá máa tún mọ́ṣáláṣí ṣe dáadáa.
Àwọn tó yẹ ká máa fún for now.
Àwọn ló yẹ kán máa fún. Ṣe pé kéèyàn tó qualify fún bàbá àdínní, ó yẹ kó jẹ́ pé ẹni tó ń tún mọ́ṣáláṣí ṣe, tó ń gbálẹ̀ mọ́ṣáláṣí, tó ń mop tiles. Tẹ́ bá lọ sí church tó fẹ́ fún yẹn deacon tàbí deaconess, ó yẹ kó jẹ́ àwọn tí ń gbálẹ̀ church, àwọn tó ń tún church ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀.
Bàbá àdínní gbọ́dọ̀ jẹ́ olówó tó jẹ́ pé lásìkò tí ẹ bá fẹ́ ṣe nǹkan ní mọ́ṣáláṣí, bàbá àdínní ó lè máa ràn wọ́n lọ́wọ́. Ìyá àdínní gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa fi owó tó mọ́ṣáláṣí ṣe. Wọ́n mú ẹni tí ń pọnmi sínú gorodóòmù mọ́ṣáláṣí o.
Rárá.
Deacon tàbí deaconess, ó yẹ kó jẹ́ ẹni tí yóò máa tún church, àwọn tí ń tún àyíká church ṣe.
Àbí bàbá àjọ, ìyá àjọ.
Àbí bàbá àjọ, ìyá àjọ, àwọn tí ń tún. Àmọ́ wọ́n rí i pé tẹ́ ẹ bá mọ̀ tí ń gbalẹ̀, àsìkò ìgbà tíjọba nídìí owó, tani yóò ṣé ilẹ̀ náà lẹ́ẹ̀fi lọ?
Àbí.
Ló fi jẹ́ pé bàbá àdínní, ìyá àdínní, deacon àti deaconess àti Ọlọ́run gbà fún ni àwọn lò. Àwa dúpẹ́ pé lórí rédíò tiwa, a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá dáadáa tó jẹ́ pé wọ́n ń ṣe gudugudu.
Dà pọ̀.
Ẹ má gbàgbé pé ọjọ́ bíi Alájà Bùnmi, ó gbẹ́nu létí Lọ́lí Màmá rẹ̀.
Ó gbẹnu lé ní.
Tí Lọ́lí Màmá bá ṣe tiwọn tán lé ní, Alájà Bùnmi ó ṣe tiwọn lọ́la. Orí ọ̀fẹ́ yẹn, tá a bá ti kí Lọ́lí Màmá pé wọ́n kù múra sílẹ̀ ọjọ́ bí wọn, ẹ̀ á tó kí Alájà Bùnmi pé Alájà Bùnmi, ẹ̀yin náà máa múra sílẹ̀.
Máa múra sílẹ̀ o.
Ọjọ́ bí ọjọ́ kejì tí Lọ́lí Màmá Yóò gbọmọ pọ̀n, tàbí ó tiẹ̀ pẹ́pẹ́ tiẹ̀ lè mọ̀ pọ̀n mọ́, bóyá díẹ̀ ní ọ̀pọ̀ mọ́.
Ọjọ́ tí iná pẹpẹ yóò gbọmọ pọ̀.
Adìẹ ládìẹ ọ̀pọ̀ mọ́ lọ́dọ̀ tiwọn.
Ọ̀dà.
Tó orí ọ̀fẹ́ yẹn, a tó fi kí Lọ́lí Màmá lẹ́ẹ̀kan sí. Ìyá ẹgbẹ́ wa tó ń ṣe ribiribi, ìyá ẹgbẹ́ wa tó ń ṣe gudugudu méje àti yàyà bíi mẹ́sàn-án.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Yàyà yẹn gan fẹ́ ju mẹ́fà lọ.
Àwa náà fi rọ̀fẹ́ kí wọn. Wọ́n yọ wá nu gbèsè tá a dá sálájú kan dé lọ́rùn.
Ẹ náà, Ọlọ́run lọ yọ yín tó ní kí Lọ́lí Màmá wà ń bẹ̀ o. Bóyá mi àti wọn bá ti jọ kó gbogbo wa.
Irọ́ ní tàtí Ọlọ́run ló rán yín wá, ẹ tún wá páàkì sẹ́nu ọ̀nà, ẹ wá tẹ́ pínpín.
Abẹ́fẹ́ rí inú ẹ̀ tí wọ́n ń ṣe fàájì yìí, fàájì yìí tọ́jú ẹ̀ yàtọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ tó dùn mí jù nù tẹ̀ sọ? Nǹkan kan lè fi sẹ̀mí níjọ́ tí níjọ́ tá a sọ.
Àwọn òṣèyìn ẹni kí ló ṣẹlẹ̀ tá a tẹ́ pẹpẹ báyìí, a ní pé wọ́n ní Sátidé tí ó bá da Friday láti mọ̀.
Pé ọjọ́ ìbí Lọ́lí Màmá o.
Ọjọ́ ìbí lọ́lí, àwa ti ń ṣe preparation lérí yìí o, a ti ń wọ́ọ̀ṣì ẹnu bóyá ẹnu máa lọ àbí ò ní lọ.
Ṣé rí tẹ́ ẹ ṣe tó dùn mí jọ yẹn? Nígbà tẹ́ wá fẹ́ give testimony lórí rédíò, tẹ́ fẹ́ give testimony yìí, lẹ́yìn wá ní ẹ̀rín èmi o, jẹ́jẹ́ yín lẹ jókòó, Ọlọ́run tó wá bá yín ṣe, èmi mo tún wá fi mọ́tò gbé yín kúrò bẹ́ẹ̀, mo tún wá fi mọ́tò gbé yín.
Alájà àdúrà Ọlọ́run ló gbà o. Bá a ṣe ń fi nǹkan sẹ́nu tá à ń nara àwo sáàmù títí o, sáàmù ló lè mú alájí débi o. Èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni àwòkè níbo ni ìrànlọ́wọ́ yóò ti wá? Ìrànlọ́wọ́ yóò ti ọ̀dọ̀ Olúwa wá, ẹ̀tọ́ dòun rẹ̀. Ọlọ́run ò sì ní sọ̀ka ẹnìkan ní ọ̀ràn wa.
Èmi wá lọ́rọ́ wa Mo yọ.
Bá a ṣe ń kà tán báyìí ló wá ní pípí lẹ́wọ́n dà ọ̀hún.
Pé àti tá a bá ṣe fàájì tán, mọ́tò ni ó tún gbé adélé.
Yóò tún gbé adélé. Ẹ bó wo tí ọlọ́.
Ó dùn mí gan.
Ẹ wo dọ̀fẹ́ tá a rí gbà.
Ó dùn mí gan.
Wọ́n tún wá support wa lórí rédíò.
In fact, ọjọ́ yẹn dùn mí, ó dùn mí gan, ṣùgbọ́n ìsá náà ni.
Akílọ́lì màmá kí wọn, akí wọn,
Bí àṣà àwọn tọ́gì, àwọn tọ́gì ò ní ìsá náà ni. Tó ẹ̀yin ara lé, kó tó di pé bóyá máa bọ́ sínú agbami ètò, ẹ jẹ́ ká dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Iléeṣẹ́ OEA, ẹ jọ gbogbo ẹ̀yin tó bá yẹ kó ní Facebook lẹ ti ń wò wá, old Facebook account wa ó ti padà o. Láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, á bẹ̀rẹ̀ sí ni máa lò. Old Facebook account wa ó ti padà, so wá dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ẹ yóò di nǹkan tí yóò máa di lílò látọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Ṣùgbọ́n lórí ti QH Radio yìí, ó sì máa wà ń bẹ̀ o. Ẹ pé gbà tí yẹn ò ṣiṣẹ́ mọ́, òun la bọ́ sórí ti QH Radio. Ẹ but ìyẹn gangan ìlérò pọ̀ sí rẹpẹtẹ ń bẹ̀, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti padà. So ibi tí à ń lọ ni pé ká dé ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Ẹ̀yin tó bá dẹ̀ pé ti wà lórí Facebook page wa, ẹ kàn máa wò wá lásán, ẹ bá wa share ẹ bẹ́ẹ̀ ṣe ń wò wá lọ́wọ́. Ìyẹn fẹ́yìn tó bá pé orí Facebook lẹ ti ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń wò wá yẹn, ẹ máa bá wa share ẹ. Bẹ́ẹ̀ ṣe ń wò, ẹ máa bá wa share ẹ. Ẹ kàn máa wò lásán, ẹ máa bá wa share ẹ. Ó ṣe kókó, ẹ máa bá wa share ẹ. Ẹ jáde lè ṣe OEA. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, kí á tẹ̀síwájú. Tẹ́ bá ti gbọ́ ìpolówó yẹn tán, ká fún yín ní fóònù nọ́mbà yẹn tó nílé iṣẹ́. Á wà lọ kí gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà. Tẹ́yìn náà bá ṣe ń wò wá, tẹ́ bá ti share program yẹn tán, ẹ tètè bá wa forúkọ yín ránṣẹ́ ká lè kí n káàbọ̀ sórí ètò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
À ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ OEA, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé iléeṣẹ́ wọn, a máa ń tẹnumọ́ fún yín pé wọ́n mọ̀ nípa àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ewé àtegbò, ṣùgbọ́n àwọn ewé àtegbò tá à ń sọ yẹn, wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé. Kòkòrò ó dẹ̀ máa ń ṣiṣẹ́ gan-an lágọ̀ọ́ ara. Nọ́mbà tẹ́ fi máa bá ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA sọ̀rọ̀: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn, lè ṣe OEA tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ pariwo.
Ẹ pè mí ní Alhaji.
Ẹ wà ní ẹ pariwo.
Ọ̀dà.
Ẹ ní ẹ pariwo, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Oyin ti lọ lẹ̀ jù.
Ẹ bẹ́ẹ̀ ṣe pè mí náà, mo dá padà lájú. Bẹ́ẹ̀ ṣe kì mí náà ní àlàyé.
Kí n tó lọ kí àwọn ará ilé káàbọ̀, mo fẹ́ kẹ́yìn kọ́kọ́ kí wọn.
Ọ̀dà tí bá tún wá kí wọn tẹ́kẹ́ tó kí lọ́lí màmá, ẹ wà kí mi, ẹ wà kí lọ́lí màmá.
Ṣé ẹ fẹ́ mọ bá lọ́lí màmá ṣe ráìfà ni? Ẹ̀yin tí àkọlé fẹ́ sọjọ́ òbí.
Èmi kọ́ mo
Ṣé bí lọ́lí màmá ni wọ́n fẹ́ ọjọ́ òbí wọ́n ń bọ̀ lọ́nà?
Ẹ̀ tẹ́ wá ti kí gbogbo ara lé, tẹ́ wà kí mi kẹ́ tó kí lọ́lí màmá.
Ọ̀dà, mo ti gbọ́.
Ọ̀dà.
Ẹ kí àwọn ará ilé.
A kí gbogbo ilé o, àtúntìdé bá ti ń dé lápá bíi òjò ń rọ̀ lọ́wọ́, òjò tún ná, òjò ayọ̀.
Olóòfo ni yín, sọ́nà ọ̀rọ̀ yín sẹ́kẹ̀ bò, sọ́nà ọ̀rọ̀ yín sẹ́kẹ̀ bò sùn fún.
Òjò tún ń rọ̀ lọ́wọ́ bíi àwọn ọ̀sán gbẹnulé ń bì. Akíwa pé ẹ káàárọ̀ o, akíwa pé ẹ káàsán, bẹ́ẹ̀ ni akíwa pé ẹ káalẹ́ o láti lè ṣe wà níbí yìí. Bá a ti mọ̀ sọ pé iléeṣẹ́ wa tó ń gbé àṣà àti ìṣe wa jáde láti orílẹ̀-èdè Ghana káàkiri gbogbo àgbáláyé láti ń kí wa o pé a kú ọjọ́ Jímọ̀ ọjọ́ tòní. Àwa kí gbogbo múmínà àti múmínà òdodo pé a kú Jímọ̀ ọjọ́ tòní. Àwa kí gbogbo àwọn alájà alájà tuntun tí wọ́n ti ń padà dé wípé wọ́n káàbọ̀ o, ṣe dáadáa ni wọ́n dé.
Ẹ káàbọ̀, ṣe dáadáa lẹ dé.
A kí gbogbo wa, ẹ̀yin grandfather wa, grandmother wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa tí àtẹ̀yìn tẹ̀ ń wá lórí YouTube, a kí wa pé a kú Jímọ̀ ọjọ́ tòní. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs.
Kẹ́ẹ̀dẹ̀ rántí sọ wọn pé pẹ́pẹ́ yóò pọ̀.
Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọjọ́ ìbí lọ́lí màmá, pẹ́pẹ́yẹ ó gbọmọ pọ̀n.
lọ́jọ́ bí lọ́lí màmá.
Ọjọ́ ìbí 12 ni tí lọ́lí màmá, pẹ́pẹ́yẹ máa gbọmọ pọ̀n. Àtúní lọ́jọ́ kejì oṣù yẹn, ó dà pé oṣù celebration ni, torí pé ní bá a ṣe ń gbé wọnú oṣù báyìí, a bẹ̀rẹ̀ party lọ́lí màmá nìyẹn. Ó tún adọ́jọ́ kejì, àtúní birthday. Ìyẹn ni pé a máa ṣe ọjọ́ ìbí lọ́tọ̀. Ilé aláyọ̀ ní ilé iṣẹ́ QH Radio. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá o. Bẹ́ẹ̀ náà ni àti máa ń sọ tipẹ́ pé gbogbo ẹni tá a fẹ́ ṣọjọ́ ìbí, ẹ lè sọ fún wa, ká bá yín polongo ẹ̀, ká bá yín ṣayẹyẹ níbí, ká bá yín yọ̀, torí pé bá wo rí gbàgede wa, ẹ rí QH Radio Accra to the world.
Mo fẹ́ yà Ọjọ́ bẹ́ẹ̀ di lọ́lí màmá.
àgbára ayé. Gbogbo wa.
Ṣé kí mo promise yín kinní kan?
Sẹ́mi.
Ẹ gbogbo yín, ẹ jẹun ṣètò ni. Mo fẹ́ ra àwọn nǹkan kéékèèké kan fún
Gbogbo ara lè ń gbọ́ àlàyé kó tó di pé àwọn sọ pé àwọn ìbejì ọ̀ràn o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ẹ ti sọ àlàjì. Ẹ lẹ promise wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ ṣé ọtí tó ní àkọ́wọ̀ nínú lẹ́fẹ̀ẹ́.
No, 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 àfọ Ọlọ́run.
Gbèsè tẹ́ ẹ bá ti lẹ́nu àwọn aláìsàn sọ́yà ọ̀dọ̀ àfàlẹ́ ti ra.
Ẹni tó ta dágbèsè kì í sọjọ́ Jímọ̀, òní ọjọ́ Jímọ̀ àlàjì.
Ẹ kí gbogbo àwọn fans wa ní Malaysia sílẹ̀ pé wọ́n kú ìmúra sílẹ̀ wa.
Gbogbo ẹ̀yin dáńgbà QH Radio.
Ọlá akíọlá Ìyábọ̀ gbogbo Malaysia.
Gbogbo màlẹ́ tó ń dúró de QH Radio.
Adẹ̀kí president gbogbo àwọn Yorùbá community ní orílẹ̀-èdè Malaysia.
Malaysia,
Akí gbogbo àwọn QH Radio family tó wà ní Malaysia.
Gbogbo màlẹ́ pátápátá, àǹkíyín president Yorùbá community, gbogbo èèyàn olólùfẹ́ wa ní Malaysia.
Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia.
Ọlá Ìyábọ̀ gbogbo Malaysia pátápátá, àǹkíyín pé ẹ kú àfojúbà wa o.
Ẹ kú àfojúsọ́nà.
Ẹ kú àfojúsọ́nà. Tẹ́ bá ti rí àlàjì, ẹ ti rí gbogbo wa.
Bẹ́ẹ̀ ni wọ́n ti
Tẹ́ bá ti rí àlàjì, ẹ ti rí àwọn sàbẹ̀.
Nǹkan kan ṣẹlẹ̀ lọ́dún tí ń bọ̀, èsì ní sọ fún yín.
Ẹ sọ àlàjì, ẹ sọ.
Tó ẹ̀yin ará ilé, a jẹ́ pé ká bẹ̀rẹ̀ bí ó ti yẹ ká ṣe. Ẹ já bẹ̀rẹ̀ sí ní kí yín. Voice note la fẹ́ play fún yín o lénìí. Voice note yẹn dẹ̀ rí bá a ṣe gbà á, bó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà la ṣe máa play ẹ̀ fún yín. Wọ́n fi ránṣẹ́ sí wa ni, wọ́n dẹ̀ béèrè pé kí ni nǹkan tá a rí sí i. Ṣùgbọ́n ṣe mọ̀ pé wọ́n ní tẹ̀yẹ̀ bá lọ sílé ẹjọ́, tó o bá mú nǹkan tó ní ṣe pẹ̀lú evidence dání, tó wá ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, wọ́n náà kàn máa kà kún pé èèyàn kan ká story.
ẹ̀rí, láìsẹ́ rí, Wọ́n tẹ̀lé gbáyàn tí mo lè gẹ́ pé èèyàn wá pé olúwa rẹ̀ wá waste time.
So voice note kan ni wọ́n fi ránṣẹ́ sí wa lórí ọ̀rọ̀ ó ṣe justice, kò ṣe justice, ó sọ̀rọ̀ justice, kò ṣe justice, ó sọ̀rọ̀ bàbá, kò sọ̀rọ̀ bàbá. Ọ̀rọ̀ náà ó jẹ́ nǹkan tó jẹ́ pé èmi ò mọ̀ pé ní 20 ọdún tí wọ́n ló máa ń jóni lọ́wọ́.
àmọ́ jóni lọ́wọ́ Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀gbẹ̀ mo ṣe bọ́ fi ń parọ́ ni.
Yóò padà ṣẹlẹ̀ lórí justice for Mohbad.
Mi wàá fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn bí ò bá dìgbà tí gbogbo wa bá gbọ́ voice note yẹn tán.
Ọ̀pọ̀lọpọ̀ ti relent pé kò sí kankan, Alhaji. Ọ̀rọ̀ justice for Mohbad, bó bá ṣe ń dá ìlọlẹ̀, nǹkan mi ò tún rú justice for Mohbad títí tá a fi rí justice gbà.
Ohun tó wá dùn mí lórí ọ̀rọ̀ yìí sìn, ìgbà mo sọ fún ìkànnà ìyá wa pé kíní yìí dùn mí, Mọ̀mọ́ ní à kò nídìí kó dùn mí. Wọ́n lẹ́ni tó lọ́rọ̀ gangan ló fọwọ́ ara ẹ̀ fa wàhálà sí rẹ̀ lọ́rùn. Ta ló ní tòun? Òun náà ni bàbá Mohbad. Ṣé ẹ rí Lọ́lí Màmá, ó yẹ kán lọ dá chọ́ọ̀chì lẹ̀. Ó yẹ kí Lọ́lí Màmá dá orí òkè kan sílẹ̀ tí àwọn èèyàn ti wá máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Àwọn tí ń sọ̀rọ̀ yẹn ti pẹ́ pé lọ́dọ̀ táwọn, wọ́n láàánú Mohbad ṣe àwọn gan. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò rí bàbá ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tó dẹ̀ fẹ́ justice fún.
Ìyẹn ní opinion tí wọ́n.
Ní ojú tí à fi rí.
àwọn fi Rí.
Ètò wa ṣe ní láàánú ni pé déédéé báwọn ṣe wá sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ó bàbá Mohbad wá ń jẹ́ kọ́rọ̀ náà máa ṣe má wọn lára. Ẹ wo ọjọ́ kìíní àná bí tẹ́ ẹ faraya lórí ọ̀rọ̀ yìí pé Wùmí, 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 ẹ̀wọ̀n tá a bá Wùmí àtàwọn blogger fà. Ṣùgbọ́n wọ́n nígbà míì, ẹni tí a bá tẹ̀lé kọ́lọ́jì ó fún wa lọ́rọ̀ sọ.
Sọ̀rọ̀ sọ ní.
Tí ó bá dẹ̀ fún wa lọ́rọ̀ sọ, ó dàbí ọ̀rọ̀ lọ́ọ̀yà tó tẹ̀lé lọ sí kóòtù ni. Tẹ́ bá ti wà mọ̀nàmọ́ná, tó bá ti lose, ẹ̀yin lẹ lose, kì í sùn.
Ẹ̀yin lẹ lose, kì í ṣe lọ́ọ̀yà.
Ṣe bó gbé báàgì ẹ̀yẹ́ mọ̀ lọ́lé.
Ó ti gbowó tiẹ̀ ilé yanu.
Ló jẹ́ sọ fún yín pé voice note la máa play. Ẹ̀yin tó bá dẹ̀ pé Facebook lẹ ti ń wò wá, mo sọ fún yín pé ẹ bá wa share program yìí. Ẹ kàn má rò pé ẹ̀yin nìkan gbádùn ẹ̀, kẹ́ wá filẹ̀ bẹ́ẹ̀. Sharing yẹn ò ná yín lówó. Ẹ share ẹ̀ fáwọn èèyàn kẹ́ fi lè invite àwọn èèyàn wọlé. Ìgbà tí voice note yìí dé, àti gbéyẹ̀wò, àti gbéyẹ̀wò, àti gbéyẹ̀wò, àwa rí i pé a ní lè conclude lọ́dọ̀ tiwa bí ó ṣe pé ká gbé jáde fẹ́ èèyàn kẹjẹ àgbọ̀. Àmọ́ kó tó di pa lọ àyè gbẹ̀ngbẹ̀ ní tí n bá ti kí àwọn ará ilé tán, wọ́n ti di ẹ tó ń bá Lọ́lí Màmá ṣe rival.
Opinion mi, bó ṣe wù mí ni.
Bó ṣe wù yín ni. Ni pé tí n bá ti kí ara ilé tán, kí n tó kí Lọ́lí Màmá.
Ẹ mọ̀ pé ìjọ kan là ń ṣètò tí Mr. Eko tó sọ pé Alhaji, a fẹ́ gbóhùn lọ́lé màmá lónìí, ó wù àwọn káwọn gbóhùn lọ́lé màmá sì pé wọlé.
Màmá sì jáde.
Ẹ̀yìn.
Bó ṣe wù ẹ̀yin nìyẹn.
Bó ṣe wù mí náà nù.
Tó a kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé bá a ti ń sọ̀rọ̀ yìí, ẹ ti wà lórí ìlà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
A kí ìyá wa dáadáa o, grandma àfin. Grandma ni wọ́n. Ìgbà tí wọ́n kọ ọ̀rọ̀ wípé a kú ìmúrasílẹ̀ ọjọ́ bíi Lọ́lí Màmá, grandma àfin wa kọ ìyá rere yẹn, wọ́n kọ ní capital letter.
Letter.
Wọ́n náà kí gbogbo ilé o. Wọ́n lé àdé kí wàá kú ìmúrasílẹ̀ tó special. Wọ́n ní ìmúrasílẹ̀, wọ́n náà kí wàá kú ìmúrasílẹ̀ ọjọ́ ìbí tó special.
Ìyá ẹgbẹ́ wa.
Pé 11 days to go làwọn pè, ṣùgbọ́n èmi pè 10 days. Ṣẹ̀dẹ̀gbà ní ká ọjọ́ ìnáwó mọ́? But ká tẹ̀lé bí grandma àfin ṣe sọ yẹn. Grandma àfin ní a kú ìmúrasílẹ̀ special birthday ìyá rere, ìyẹn Lọ́lí Màmá. Wọn ló kọjọ́ 11 lónìí. Wọ́n lọ́dẹ̀ kí ẹ̀gbọ́n àdúgbò pé kọ́mọ́ làwọn ò kí àwọn.
Mr. Ekoto.
Wọ́n lẹ́gbọ́n àdúgbò làwọn fẹ́ kàn ṣe MC Ah, ó dùn mí tí o ṣe pé owó pọ̀ ńlẹ̀.
ní ọjọ́ yẹn.
Ó yẹ kí n gbé ayé kò tọ́ wá Ghana ni. Ayé kò tọ́ ọ̀yá, ẹ̀yin kẹ́ wá ṣe rí àkóbá ni kí ni ìwà jẹ́ fún mi o. Ẹ kàn fẹ́ kó bá mi ni o. Ẹ kàn jẹ́ lọ promise kọjá tí mi ní lágbára ni o.
Ẹ ti promise àwa o.
Ẹ̀dọ̀dọ̀ yín wà, tọ̀dọ̀ tí yín yẹn ó ti ètò ti wà, mo ti ṣe yẹn. Etí grandma fi tó dọ́gbọ́n sọ ló bá lẹ́rù. Wọ́n lọ kí ìgbà àdúgbò, wọ́n ní di ọ̀nà lẹ́mc ọjọ́ náà. Ah, grandma àfin akínpẹ̀, káàbọ̀ sórí ètò mọ́. Adẹ̀kí Alájà Bùnmi tí wọ́n jẹ́ grandma àwọn boys.
Akí wọn. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Alájà Bùnmi náà bí àwọn boys. Akéyìn náà pé kú ìmúrasílẹ̀ ọjọ́ bí yín.
Sílẹ̀.
Jọ́ kejì ti Lọ́lí Màmá òun ni ti Alájà Bùnmi.
Bùnmi.
À ń retí yẹn náà tó ń bọ̀ lọ́nà. Àwa kí ọmọ jagun láti Libya.
Akí wọn káàbọ̀.
Wọ́n kí akú ọlá Jímọ̀ ìní.
A kí wọn.
Àwa náà dẹ̀ kí wọn. Bákan náà la kí ọ̀túnba gbogbo lé ẹ, Mr Alhaji, ẹ má bínú, Alhaji, ẹ má bínú, ẹ má bínú, kò lẹ́ni dáàbò.
Yóyó tù.
In fact, ẹ rí i pé agídí náà àfìgbà tí ọ̀túnba gba yányán yẹn.
Wọ́n gbà.
Pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ yín, torí ká tó rẹ̀ yẹn jẹ yányán.
Wọ́n gbà, Yányán tù.
Gbàgbé.
Wọ́n gbà.
Tó ọ̀túnba Abdullahi.
Akí wọn.
Ọ̀túnba gbogbo lé, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Àwa kí Evangelist Stephen akin káàbọ̀ láti United Kingdom.
Akí wọn.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà náà, kí á tẹ̀síwájú, ká lọ kí Senior Prophetess Mama J láti UK. UK làwọn náà wà. Alájà Fatima Raji, akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sí orí ètò. Àwa kí great grandma.
Grandma, bẹ́ẹ̀ni.
Great grandma wa láti UK, Ambassador Maji Obàjẹ́ Agbọ̀rọ̀dùn, akímọ̀mọ́ grandma wa láti Amẹ́ríkà.
Bàjẹ́,
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, A kí wọn pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Mrs Ọlábímpé káàbọ̀ láti Amẹ́ríkà náà. Mrs Monique Akínpẹ̀lú, a kí Mrs Monique Akínpẹ̀lú kan káàbọ̀ sórí ètò. Àwa kí Mrs Abraham Ìlọ, senior advocate wa.
Akí wọn káàbọ̀.
Chief Mrs Adebola Harrison Ọbáfẹ́mi yanyan wa, according to, because ó ti di kẹ́ mọ́ fi one and two since ọ̀túnba ti fagídí jẹ lọ lérí àyè. Àwa kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà, Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà náà ni. A kí grandma wa Mrs Margaret Agboola, UK làwọn náà wà. Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà ká kí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Akí wọn káàbọ̀.
Pé wọ́n káàbọ̀. Alájà Dáúdù, ìyá àdínní wa láti Amẹ́ríkà, pẹ̀lú Mrs Ọmọwá láti UK, pé wọ́n káàbọ̀. Àwa kí Mrs Adébùkọ́lá láti Canada àti Mrs Aidinobo tí wọ́n jẹ́ yèyé oge QH Radio láti Amẹ́ríkà. Mr Moses D1 láti France.
Akí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà náà ká kí àwọn nǹkan tí bàbá yìí mọ̀ fi ránṣẹ́ yìí, Mr Ọmọtọ́ṣọ́ Àdìsá láti France, oúnjẹ bẹ́ẹ̀dì tí wọ́n fi ránṣẹ́ yìí, àwọn náà ti kọ́pì grandma, great grandma o. Àwọn oúnjẹ tá a lè jẹ náà fi ránṣẹ́ yìí o. Fọ́tò àwọn ẹlẹ́rìndòdò, ẹ̀bà àtẹ̀fọ́.
Gé grandma sẹ́ màálù.
Àwọn sẹ́ tó akími Rafiu Ismaila káàbọ̀ láti China.
Akí wọn.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ọ̀nà sọ pé àwọn kí Precious Lolly Mama.
Akí wọn.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí atúndélé ṣe OEA kó tó di pé àwọn àbọ̀ sínú àgbàmì ètò. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Now, Mrs Iyabode láti Manchester, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Adé kí Mr Seun látàgègè. Tó ẹ jẹ́ kí á tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ tí a sọ fún yín. Ṣe é pa sọ pé voice la fẹ́ play?
Àti ìkìlọ̀ lè mọ̀mọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, mo mọ̀ ẹ pé mo ti kẹ́yìn tán.
Ẹ ti kí mi.
Etí kì í.
Ẹ ti kí mi.
Ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyẹn, Aláàjì.
Etí kì í káàbọ̀ sórí ètò.
Ẹ ti kí mi pa
Ẹ mo kàn kọ́kọ́ pè yín ni ẹ tí mo bọ́ ẹ jẹ́ tí mo yàrá kí yín mi ní kí yín.
Àti gbúrò mọ̀mọ́ wa ti pẹ́ o, mọ̀mọ́ wa ikú jẹ́ ń yọ.
Ah, àwọn náà ti bọ̀ pa àbẹ̀rẹ̀ àwọn báyìí.
Ikú jẹ́ ń yọ.
Ẹ wọ́n máa gbọ́ wa báyìí.
Wọ́n máa gbọ́ wa báyìí.
Ìyálóde ń gbọ́ wa.
Ṣé ẹ ìyá ẹ pé ìyálóde tiwọn ntẹ́ fún màmú pé ìyálóde ń gbọ́ wa, ìyẹn ìyálóde wa, ntẹ́ fún màmú pé wọ́n ń gbọ́ wa, òun ni pé ìjọ táwọn yẹn bá ti ní àmọ́ gbúrò ìyálóde, wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn ò kì í mísì ètò.
Ètò, bẹ́ẹ̀ ni.
Ìyálóde máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo wà lórí ètò bọ̀, mo rí pé tí mo fẹ́ sọ, àwọn yẹn ti sọ ló jẹ́ kí n fi lẹ̀ tó voice tá a la gbé wa.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ ńlá ni o.
Bí yóò mọ̀ pé ojú ogun láyé o, bá má ti múra sílẹ̀ láti ìgbà èwe ní bá má ti múra sílẹ̀.
Ah, in fact.
Ń bá wa ìbọn adá àti ọkọ.
Ah, ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi ni Alhaji.
Ah, ẹ kájú dáhùn ni, kí ló dé fi kájú dáhùn?
Bó bá ṣe wọ́n lọ́ọ̀ni sọ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Èmi ni Alhaji.
Ètí kì í yín mọ̀ kàn kọ́ pé yín ni. Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi ni Alhaji. Alhaji, ṣé tọkàntọkàn lẹ fi kí mi?
Ẹ̀ tí ó jẹ́ fi tọkàntọkàn kí yín ni pé mọ̀ pé tí n bá ti kí yín tán lórí bàbá mo fẹ́ kí ṣẹlẹ̀ pé tí n bá fi tọkàntọkàn kí yín, èyí ní lè gbé ọkàn yẹn dé ọ̀dọ̀ lọ́lí màmá. So mo kí yín tinútinú.
Ẹ ṣeun, Alhaji.
Tọkàntọkàn.
Ọlọ́run ó kẹ́yìn, Alhaji, ẹ ṣeun.
Wípé ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Káwá gborí ọwọ́ yẹn kọjá lọ sọ́dọ̀ lọ́lí màmá.
Bẹ́ẹ̀ni.
Akíyà ẹgbẹ́ wa, ìyá alálùbáríkà tí ó jẹ́ pé ọjọ́ ìbí wọ́n ń bọ̀ lọ́nà.
Gbogbo àwa sábẹ́ ń kíyàn.
A dẹ̀ ń kí gbogbo àwọn sàábé tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ ìjẹ́wòrò lọ́jọ́ ìbí lọ́lí màmá. A kí olórí àwọn sàábé tó jẹ́ pé wọ́n ti ń lo Andrew Liver Salt láti fọ inú.
No, ṣe pé doctor's advice.
Ok, lẹ́tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kẹ́ kọ́kọ́ fọ inú.
Bí tí ìnáwó bá ń bọ̀ lọ́nà.
Kẹ́ fọ inú.
Bẹ́ẹ̀ni, tí mo fẹ́ gbádùn náà yẹ kí n fọ inú.
A kí olórí àwọn sàábé wípé wọ́n kú ìmúrasílẹ̀ ìjẹ́wòrò tí wọ́n fẹ́ jẹ ní ọjọ́ ìbí lọ́lí màmá.
Àwa nìyẹn, Alhaji.
Ìròyìn sọ wípé olórí àwọn sàábé wọ́n múra lẹ̀ débi pé gbogbo àwọn ará àdúgbò wọn ni wọ́n sọ pé àwọn fẹ́ invite síbi ọjọ́ ìbí náà. Ṣé rọ́ ni?
Alhaji, ẹja kìlọ̀ ni màmá torí ẹ sọ pé tinú ọ̀tọ̀ kan yín lẹ fẹ́ fi kí mi.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ròyìn lẹ kà báyìí, Alhaji.
Ọkàn tún wò pé kó tó lè dùn sí ni. A kí ìyá rere.
Bẹ́ẹ̀ni.
A kí jíjà jíjà lọ́lí màmá.
Bẹ́ẹ̀ni.
A kí màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
A kí ìyá ẹgbẹ́ wa, matron QH Radio ní ilé lóko àti lẹ́yìn odi, ìpè wọn káàbọ̀ sórí ètò.
Radio. Lẹ́yìn odi.
Bákan náà kí wọn pé wọ́n kù múra sílẹ̀ ọjọ́ ìbí wọn tó ń bọ̀ lọ́nà. Pẹ́pẹ́yẹ yóò pọnmọ táwọn èèyàn máa ń sọ. Àwa máa fojú rí pẹ́pẹ́yẹ o.
Ó máa pọn mọ́ mi.
Pẹ́pẹ́yẹ yóò pàpà pọnmọ ni o.
Pẹ́pẹ́yẹ máa wọ sọ́ọ̀sì
Kò yóò pọnmọ. A kí lọ́lí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò, wọ́n dẹ̀ kú múra sílẹ̀ ọjọ́ ìbí tó ayé gbẹ̀ngbẹ̀.
Excellency. Alhaji.
Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ lé play káwọn èèyàn jẹ́ kájọ gbọ́ voice note tí wọ́n fi ránṣẹ́ àtàwọn content tí ó ń bẹ nú ẹ̀.
Ọ̀dà.
Ẹ kú kalẹ̀.
Ó ti ń play o.
Ọ̀ya, ẹ gbé.
Bá yín ṣe live yẹn.
Kẹ́ ẹ máa fọwọ́ kan.
Báyìí a ti jáde fún yín gidi gan, ta ti ń bá wọn yàn sọ̀rọ̀ nínú wọn, inú wọn ò dùn. Ẹ jọ, bọ̀bọ̀ tó ń bá yín ṣe live yẹn, ẹ jọ, tálẹ́ni náà nà Daddy Mohbad?
Tani ṣé bí èmi?
Ẹ ta ni pa yín yẹn?
Kò sí tó ń ṣe. A ní bí òsí lọ́dọ̀ nígbà tí mo sọ̀rọ̀ lánàá. Ẹ ẹ̀dẹ̀ nígbàgbọ́ tí bá lè fi sọ̀rọ̀ fún yín. Tí bá lè fi sọ̀rọ̀ fún yín, ẹ̀ bá sọ̀rọ̀.
Daddy Mohbad, ẹ má sọ pé tábà ti gbàgbọ́ sà, ṣe ti understand? A ti rí several time, a ti rí several time tó wà, a ti rí several time tó di fóònù yín mú sà.
By myself, kò sí nǹkan míì.
Ẹ bọ kí wàá lè lọ sí lórí platform àwọn people yẹn sà?
Èmi náà mo lọ síbẹ̀.
Kí ló tẹ́ ṣe lọ́bẹ̀?
Mo kàn lọ ojú lọ síbẹ̀ ni.
Ẹ má lọ bẹ́ẹ̀.
Ẹ mo ti gbọ́.
Àwọn people yìí ló ń
Ah, wọ́n làwọn ṣe àyẹ̀jú ràn.
Mo fẹ́ káyọ̀
A ti jáde fún yín gidi gan, ta ti ń bá wọn yàn sọ̀rọ̀ nínú wọn, inú wọn ò dùn. Ẹ jọ, bọ̀bọ̀ tó ń bá yín ṣe live yẹn, ẹ jọ, tálẹ́ni náà nà Daddy Mohbad?
Tani ṣé bí èmi?
Ẹ ta ni pa yín yẹn?
Kò sí tó ń ṣe. A ní bí òsí lọ́dọ̀ nígbà tí mo sọ̀rọ̀ lánàá. Ẹ ẹ̀dẹ̀ nígbàgbọ́ tí bá lè fi sọ̀rọ̀ fún yín. Tí bá lè fi sọ̀rọ̀ fún yín, ẹ̀ bá sọ̀rọ̀.
Daddy Mohbad, ẹ má sọ pé tábà ti gbàgbọ́ sà, ṣe ti understand? A ti rí several time, a ti rí several time tó wà, a ti rí several time tó di fóònù yín mú sà.
By myself, kò sí nǹkan míì.
Ẹ bọ kí wàá lè lọ sí lórí platform àwọn people yẹn sà?
Èmi náà mo lọ síbẹ̀.
Kí ló tẹ́ ṣe lọ́bẹ̀?
Mo kàn yọ ojú wọn lọ síbẹ̀ ni.
Ẹ má lọ bẹ́ẹ̀.
Ẹ mo ti gbọ́.
Àwọn people yìí ló ń fún yín, ló ń fún wa pressure lórí justice yìí láti jọ ìsà. Adúrú nǹkan tó ń sọ ń pa yín, wọ́n record yín, wọ́n nǹkan tẹ́ ń sọ ló ń lo against yín pẹ̀lú àwọn tá à ń bá yín jà fún justice yìí sà.
Ẹ̀gbọ́n tẹ́ni yẹn sọ.
Wọ́n ń lo against wa gidi gan ni.
Mo ti gbọ́rọ̀ yìí, mo ti gbọ́rọ̀ yìí. Mo bá mi èdè sí ìpè wọn lọ́wọ́.
Ẹ
Bí justice ọmọ yóò bá ṣe dùn tó.
òun láti ní kí ṣé ìyá Lọ́ládé wà bẹ́ẹ̀ ni. Ẹ ọ̀nà ẹ̀wọ̀ yẹ ring Mohbad, ọ̀nà ẹ̀wọ̀ aṣọ Mohbad, ẹni tó ń béèrè aṣọ lọ́wọ́ yín, Daddy Mohbad, ẹ wò, tọ́ba wa bá yín fún anything pé ẹ wọṣọ kan, ẹ kọ anybody, ẹ sọ fún wọn pé ẹ nẹ́ni tí láti bá wọn sọ sà.
Ṣé mo dé bẹ́ẹ̀ gbẹ́sẹ̀ dé bẹ́ẹ̀?
Ọ̀nà ẹ wọlé pọ́n ní ẹ lọ mú gold Mohbad, ṣé ni Mohbad, pé ẹ ń béèrè ṣé ni Mohbad dà. Ọ̀nà ẹ wọlé pé ẹ tún béèrè pé ẹ lọ́wọ́ lọ́ọ̀yà pé níbo lógún kíní wà, níbo ni kíní wà. Ṣé I understand? So àwọn people yìí ń lò, àwọn people tẹ lọ síbẹ̀ yẹn, àwọn náà ń fún wa ní problem jù láyé yìí lórí platform yìí lórí justice for Mohbad.
Wọ́n láwọn ṣe àyọjú ràn lọ síbẹ̀ àwọn fúnra wọn ti fún àwọn ní remark lọ.
Rubbish ni, kò sí nǹkan mi ò débẹ̀ ni.
Ó dùn mí gan fún bàbá yìí.
Daddy Mohbad.
Mo lè lọ má jà bàbá yìí lóhùn, kò ní gbọ́rọ̀. Ọlọ́run, Ọlọ́run sórí ó mọ̀ ọ́ yóò ṣẹlẹ̀. Mo mọ̀ wà bíbá ẹni ká lè jọ sọ pé.
Ṣé ìyàwó wọn wà ń bẹ̀?
Wọ́n wà bíbá, mo ní kó jókòó, àjọ fẹ́ sọ̀rọ̀ ni.
Ok, ẹ jẹ́ n báyàwó wọn sọ̀rọ̀.
Wọ́n pè àwọn èèyàn wa náà ni.
Ẹ ká sọ o.
Ẹ ká sọ, team Lagata ló ń sọ̀rọ̀.
Ah, Laga ẹ lọ́tẹ̀ ẹ tó sọ̀rọ̀ yẹn, Lagata lórúkọ ẹ̀.
Ok.
Ẹ̀gbọ́n Lagata nìyẹn.
Ẹ jọ̀ọ́ mà, ẹ dẹ̀ bá mi dúró ti Daddy Mohbad.
Ìyàwó bàbá Mohbad náà bá sọ̀rọ̀ yẹn.
For now. Ẹ jẹ́ ní kó stop láti máa grant interview fún anybody máa, ẹ jọ.
Ẹ̀ẹ́. Ok.
Ẹ
Ẹ máa gbọ́ kí ló fẹ́ sọ ọ̀gbọ́n tó fẹ́ sọ fún wọn.
Ẹ jọ.
Torí àwọn tó wà.
Ok.
Ẹni yẹn, Gurexi tí wọ́n máa ń sọ yẹn.
Ẹ jọ, ẹ bá ẹ Ìyá, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run fọlọ́run bẹ̀yìn mà.
Gurexi ló ń sọ̀rọ̀ nísàlẹ̀ yẹn.
Ẹ bá wa máa try láti mọ àmọ́ pé ọkọ̀ wa ọwọ́ anxious ni sometimes wọ́n máa carry the way.
Ó dùn mí fún bàbá yìí o, aláìka.
Pẹ̀lú mà.
Mo ń gbọ́ yín sà.
Ẹ jọ, kí ni bá kí lọ́gbọ́n ta lè dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí tá tí bàbá òfin ni máa wá sórí social media bí kò máa grant interview pẹ̀lú àwọn ará bíi, because àwọn team mi yẹn, gbogbo wọn ń ṣe lọ́lọ́ ń set bàbá up lẹ́yìn, wọ́n ń rán àwọn èèyàn sí bàbá gidi gan rẹpẹtẹ pàápàá ni.
Wọ́n lè kidnap ọ̀pọ̀ yìí tẹ̀ bá.
Ẹ̀hẹ́n, ibi tó ọ̀rọ̀ yìí le gan.
Gurexi ló sọ̀rọ̀
Wọ́n ti sọ ń sìn pé wọ́n ti ń sọ wọ́n ti ń sọ ń sìn On plan láti sọ di physical ń sìn ní mummy.
Pé wọ́n lè kidnap bàbá tí wọ́n bá sọ̀rọ̀.
Wọ́n ti ń plan láti sọ di physical báyìí. Gbogbo àwọn tó ń jà fún justice, wọ́n ti ń sọ di jà báyìí, wọ́n ti ń sọ dogun báyìí. So Daddy Mohbad need, wọ́n ní láti protect ara wọn.
Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ yìí o, ẹ wà, ẹ jẹ́ ká jọ sọ o.
Wọ́n lè máa rìn gbèrègbèrè káàkiri bíi tẹ́lẹ̀ mọ́ o. Ibi tọ́rọ̀ ilé dé gan, mò ń rò bóyá kí n gba security fún wọn kó wá dúró sílé bẹ́ẹ̀. Ibi tó lè dé gan pàápàá nìyẹn.
Òṣìṣẹ́ tó.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ máa níṣẹ́ tó pọ̀ láti ṣe, ẹ jọ̀ọ́ mà.
Àwọn wèrè onírọ̀ sódà bàbá lè dákẹ́.
Ẹ jọ̀ọ́ mà.
Ọmọ orúkọ yìí lórí rẹ̀.
Irọ́ ló ń pa Gùrẹ́sì. Kí ló sọ yẹn? Westo ló sọ yẹn. Gùrẹ́sì, irọ́ ló ń pa. Ó fi wá irọ́ sórí platform ẹni jàre. Ìṣọ́kùsọ ló ń sọ káàkiri.
Ó fi wé òní àti sórí ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ àwọn ọkùnrin ló ti wá kí bàbá lè Ọmọ ilé 200 million.
Ẹ tó ń sọ̀rọ̀ sálẹ̀ yẹn. Gùrẹ́sì nìyẹn.
Jẹ́ dákẹ́.
Ẹ irọ́ ni o. Ìgbà kan lọ́sọ náà pé lọ́sọ pé Liam, orúkọ Liam ló fi rà á. Irọ́ ni gbogbo ẹ o. Ẹ má dá wọn yẹn lóhùn o. Wọ́n fẹ́ máa tàn yín, wọ́n fẹ́ máa.
Ọlọ́run.
Ẹ jọ máa ṣe gbọ́ mummy, máa gba nọ́mbà yín lọ́wọ́ Gùrẹ́sì náà, ṣe gbọ́.
Ẹ ní sùúrù ẹ máa gbọ́ bí ọ̀gbọ́n tí ń bọ̀ ọ́ máa sọ. Níbo ni wọ́n lọ?
Ìyàwó ń sọ fún
Bàbá Mohbad kankan ní sùúrù.
Gbogbo ọ̀rọ̀ kan ní kẹ́ máa máa sọ.
Wọ́n lọ sí platform kan jẹ́ pé àwọn yẹn support Wùmí. Platform yẹn lọ ti bú wọn jù lórí platform yẹn lọ ti sọ wọn lórúkọ.
Ìyàwó kò mọ̀ kọ́ lọ sí platform
Lọ bẹ̀ táwọn náà lọ bẹ̀.
Ẹ nà Daddy Mohbad ló lọ́bẹ̀.
Dáàbì mi lọ bọ́lá ẹ̀kọ́ ní ìgbé.
Ẹ wo, ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn.
Gúrẹ́sì kò kọ́kọ́ lọ síbẹ̀.
Ó ń gò mọ̀. Ìyàwó ló mọ̀.
Ṣe rí nǹkan tó ṣe, ṣe rí nǹkan tó ṣe lánàá yẹn.
Débi bá dẹ̀ sọ fún ọ wípé ẹ sọ fún un, wá ní pé dandan ni kò fẹ́ lọ dùn fún òyìnbó mi. Tó wọn kọ́.
Ẹ wo mummy, ṣe rí gbogbo ibi tó lọ lánàá yẹn ń sìn yẹ kíní yẹn, ó ti affect gbogbo àwọn tó ń support justice for Mohbad. Ṣe ni wọ́n ń bí wọn.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Ó ní dáàbì ní problem kan. Tí bá advice ẹ̀, ó lè má yọjú sọ ọjọ́, ó lè má gbé kó lè má pa lówó jẹ fún 5 days. Kò kí n advice ẹ̀ lè sọ fún
Ẹ láti stop ẹ o.
Wọ́n ní tọ́ bá advice wọn so agídí tọ́ mọ́ láwọn nìyẹn gan ló ń kó bá wọn.
Gúrẹ́sì, ẹ sọ fún Daddy Mohbad pé tí wọ́n bá change, àwọn á gbé wọn máa lọ fún house arrest ni o.
Ọmọ lọ, ah God.
Èyí tó máa ní kí àwọn máa bọ̀ ní, tó máa ní kí àwọn máa bọ̀ wá bá wọn, ìyàwó wọn ni wá bá wọn kọ́ stop ẹ o.
Ìwà yóò máa ń láìkí kó máa káàkiri kí gbọ́dọ̀ tó gbogbo nǹkan tẹ̀ ẹ́ ṣe ẹ̀ bí ìdí ẹ̀. Yóò lè advice wọn kọ́ gbọ́. Ó yọ kòkòkòkòkòkòkòkò.
Ṣé gbọ́n tí ìyàwó náà sọ?
Mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ jọ̀ọ́, sẹ́yìn nìkan ni ẹ̀ ń gbọ́ mi ṣá?
Èmi nìkan mo wà ń bí mà. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti di gbogbo ayé báyìí.
Ọ̀rọ̀ àìsàn. Ẹ mẹ́ni tó ń pè ní Ìyálọ́ládé yìí.
Ẹ Ìyálọ́ládé, èèyàn náà ló ń sọ̀rọ̀ lórí fídíò call tó ló ń bá àwọn pípín yẹn náà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Oh my God.
Control life daddy. Débi kó mú wọn lọ síbi kó lọ sí gbẹ́rẹ́ sí wọn lórí.
Ah.
Pupa báyìí. Ó tún mú wọn lọ fún wọn sàbí.
Ìyàwó bàbá ló sọ̀rọ̀ yẹn o.
Báyìí wá dé, èmi wá gẹ̀ẹ́tì wá sọ fún ìyá wọn dẹ̀ wà lọ́dọ̀ wa ń gbà yẹn.
Ìyàwó náà ń gẹ̀ẹ́tì bí wọ́n ṣe dé.
Ọmọ yẹn wá rí wá ó kò wọ́n bá wọn sọ̀rọ̀. Báyìí bẹ̀rẹ̀ sí dájọ́ mọ́ ìyá yẹn ni wọ́n lè fífi àyẹ̀ pọ̀ fúnra mọ́ ìyá yẹn.
Wọ́n láwọn rí gbẹ́rẹ́ lórí bàbá ìyàwó náà rí gbẹ́rẹ́ lórí bàbá Mohbad.
Oṣù bẹ́ẹ̀ báyìí ṣé tí wọ́n á ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ 3, mo fẹ́ sọ fún yín kó tó di pé wọ́n bí mi o. Ìlú wọn tó lọ lẹ́nu ọjọ́ 3, wọ́n ròyìn pé gbogbo ìgbèríko tó wà nílùú wọn, ìyá Lọ́ládé mú wọn lọ ṣògùn.
Ah ah.
Mú wọn káàkiri. Mo ti gbọ́, ẹ máa bá mi argue. Mo ní wọ́n ṣiṣẹ́ fún mo rí tó gbé gẹ́rẹ́ sí. Ṣé àwọn ọmọ ti bẹ́ẹ̀ mi?
Ṣe é gbọ́?
Ṣé bá ti sọ bẹ́ẹ̀, mo ti mẹ́nu kúrò.
No, Gùrẹ́sì, ẹ má kọ́rọ̀ wọn, ẹ má kọ́rọ̀ wọn kúrò.
Ó lóun rí ibi tí àbí ìyàwó sáà ni ó lóun rí ibi tí wọ́n sí gbẹ́rẹ́ sí fún wọn.
Èmi gbọ́ yín, mò ń gbọ́ yín jàre, ẹ má kọ́rọ̀ yẹn kúrò.
Ok, màá gba nọ́mbà yín ṣá.
Ẹ wo bó ṣe sọ̀rọ̀ ikú Mohbad yánmọ́ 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 yánmọ́. Ẹ wo bá ṣe bẹ̀rẹ̀ kínní yìí.
Bàbá ọ̀gá tó kú tó kó tó láti mọ́tò báyìí tó tún gbé lọ dáhùn padà wá. Irọ́ ni.
Daddy Mohbad, ẹ má ẹ bá ń sọ fún wọn, ẹ má yẹ kí wá gé yín kọ́ lọ fi yín sí house arrest o.
Dá wọn ni, dá wọn ni tó bá tẹ̀ kó tó máa bá ti tọ̀rọ̀.
Àdọ́rà mi lábìrin wà láìkàrà ìmọ̀ṣọ́.
Padà padà abisi padà.
Ẹ̀ ní padà mọ́ àdọ́rà mi lábìrin. Ìyá òní tí àwọn ọmọ yìí ti jọ pé nìyẹn. Ẹ̀yìn.
Ká má bàa láyé lọ́wọ́ pè agídí ọ̀rọ̀ agídí kọ́ lélẹ̀. Àwọn ìtọ́jú rèé. Ẹ kí mi jẹ́ fún ọmọdé ẹ̀jẹ̀ ní ẹ̀ máa yà lóye tó bá yẹ kí ẹ máa yà lóye.
Hello mummy, ṣé ń gbọ́ mi mà? Láti bá mú wáìpù wa. Ẹ jọ, ẹni Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó ti interview ẹ̀. Kí ló ń bá wọn, kí Ìyálọ́ládé yẹn ń sọ káàkiri? Kí ló ń ṣe Ìyálọ́ládé yẹn gan?
Kọ́ máa lọ lé Ìyálọ́ládé mọ́, kọ́ máa lọ lé Ìyálọ́ládé mọ́ ìlọ bẹ̀ níjẹta.
Níbo ni?
Lẹ́yìn tó bá dé, àwọn àdúgbò wọn máa pè mí.
Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Máa pè mí lẹ́sẹ̀kẹsẹ̀.
Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Wọ́n wá lé Ìyálọ́ládé.
Ẹ wo ọ̀rọ̀ ikú Mohbad, ẹ wo àwọn ibi tó lìdì sí, ẹ wo ibi tó lìdì sí.
Ó bá sọ̀rọ̀ kankan mọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò kàn án.
Àwọn oníkẹ́ bá sọ.
Láti ẹ̀gbọ́n tèmi, ibi tẹ́ lánàá yẹn kò yẹ kẹ́ ẹ lọ, ọmọ ẹ̀kọ́ ti ń lò àti kò gbọ̀rọ̀ kan ló sọ. Popularity tẹ̀ wá yẹn, ẹ mọ̀ sí ìgbà bá ní
Ẹ gbé popularity yẹn ló ń dá problem sílẹ̀.
Bẹ́ẹ̀ lẹ́wà lọ sílẹ̀.
Bàbá Mohbad wá popularity káàkiri, fame náà wá kiri, ìgbéraga, agídí, sọ̀rọ̀ popularity ló wà nílẹ̀. Ẹgbọ́n tíyàwó sọ, popularity tẹ̀ ń wá kiri yóò lè pè é.
Gùrẹ́sì.
Wọ́n náà ti bínú dìde, wọ́n náà ti bínú dìde again.
Ẹ̀gbọ́n tí kò rẹ̀ sì sọ, ó ní 2.5 hours lòún lò kó tó dọ́dọ̀ wọn.
Ọmọ yín máa rí pé mi ò kó sí ìjẹun.
Ẹ̀gbọ́n bàbá báyìí tó ṣe máa wá jù wọ́n ní kò ṣe gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní máa gbọ́ o. Wọ́n dẹ̀ bínú dìde.
Hello mọ́mì. Ṣé ń gbọ́ mi?
Ṣé máa jókòó? Ṣé máa jókòó?
Ah, ọmọ Daddy Mohbad.
Nítorí pé yín jẹ́ pé ẹ wà nídìí ọ̀rọ̀ wọn ni. Bàbá lẹ́bọ̀ ní sùúrù tó yẹ, òní sùúrù tó yẹ. Ó ti máa bọ́ sí láti bínú lọ kò ní sùúrù tó yẹ.
Bàbá Mohbad, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, ẹ stop ẹ o. Ẹ má jà bá yín jà o. Hello mọ́mì, ṣé ń gbọ́ mi mà? Hello mọ́mì, ṣé ń gbọ́ mi?
Ẹ àwọn àbọ̀dà mi mò ń gbọ́.
Ah, bàbá Daddy Mohbad, ah, bàbá agídí wọn náà ti filẹ̀ for now, wọn náà ti gbọ́ràn sí wa lẹ́nu o.
Wọ́n bí bàbá lè gàrí má wọ̀nyí máa pè padà jẹ́ bá wọn sọ̀rọ̀.
Alright.
Máa pè padà.
Wọ́n máa ń ṣàkíyèsí nǹkan.
Ẹ ṣàjúlẹ̀ tí kìíní ẹ mọ̀ wà láti ẹni dálẹ̀.
Ẹ jẹ́
Ẹ ṣàkíyèsí èyí tó káàkiri tí gbọ́ ni.
Ọgbọ́n ṣe fún wọn.
Ẹ Daddy Mohbad.
Má wọ̀nyí máa pè padà.
Alright.
Tó ayé gbogbo ọ̀rọ̀ nìyẹn o.
Alhaji.
Ẹ jẹ́ ká kọ́ mú ọ̀rọ̀ látọ̀dọ̀ yín kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn aráalé. Tó.
Alhaji, tí a tẹ bá fi dání dà tèmi, mo fẹ́ lè sọ fún pé
Pẹ̀lú wọn nílé tí ọ kọ́kọ́ ti ṣe ń ta. Alhaji ẹ̀ka sọ Làgàtà gangan ló ń make call. So Gùrẹ́sì wà nulẹ̀ pẹ̀lú bàbá Mohbad àti ìyàwó bàbá Mohbad. So ìyàwó bàbá Mohbad yẹn, òun ni ìyàwó tó wà pẹ̀lú wọn nílé tí ọ kọ́kọ́ ti ṣe interview fún bàbá Mohbad ìgbà tí Mohbad kú. But ní present moment báyìí ní ìsìn, ilé tí bàbá Mohbad rent tí studio wà ń bẹ̀, ìyá step mother don't care. Bàbá Mohbad ti reconcile pẹ̀lú ẹ̀, òun àti ìyá lọ́jọ́ ń gbé ilé tí bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ gbà tó ṣe studio sí.
Àwọn ìṣòwò àlẹ́ mi.
Step mother don't care, ó ti jọ reconcile pẹ̀lú ẹ̀. So ìyàwó tí bí tó tún bímọ bí méjì àbí mẹ́ta fún ìyẹn, ilé àtijọ́ tí bàbá Mohbad kọ́ fún ara ẹ̀, ibẹ̀ ló fi wọ́n sí. Sọ ẹ máa gbọ́ kan tí ó máa yẹ sọ sí pé táwọn bá ti bá bàbá Mohbad sọ̀rọ̀ ọjọ́ mẹ́rin márùn-ún, kò ní wálé, kò dẹ̀ ní fún àwọn lówó oúnjẹ.
Sure. Ok. Tó ẹ̀yin aráalé, mi ò ṣe ti rí i pé ìyálòde máa ń sọ̀rọ̀ kan, tí ìyálòde bá ń bínú sọ̀rọ̀, wọ́n á ní tí bàbá Mohbad ò bá ṣọ́ra, fame ni wọ́n láwọn wá kiri, popularity ni wọ́n láwọn wá kiri. Ẹ wo ayé gbẹ̀ngbẹ̀, ẹ wo bá a ṣe bẹ̀rẹ̀ justice lọ́jọ́ sí, ẹ wo àwọn nǹkan tí à ń sá fún kó má ṣẹlẹ̀ sí bàbá Mohbad yìí. Ẹ wo gbogbo adúrú nǹkan tá à ń sá fún, ẹ wo bí tí bàbá yìí tira wọn dé.
Alhaji, ṣe mọ
Kó tó di pé bóyá máa lọ sójú òpó lè fáwọn ará lé, mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ́rọ̀ yìí látọ̀kọ́ sí.
Alhaji, ṣe mọ ní tẹ́ ṣe tó múnú mi dùn. Ó yẹ kí n kọ́kọ́ sọ pé kàlájì pàtẹ́wọ́ yìí ní ẹ.
Ẹ̀yin náà fowó àtọmọdé
Tó ti máa ní ẹ pàtẹ́wọ́ ẹ̀ ní skins, Alhaji ẹ pàtẹ́wọ́, ẹ sáà mọ̀ wò mí báyìí.
Kí n má pàtẹ́wọ́.
Ẹ mọ tẹ́ ṣe tó múnú mi dùn lónìí, Alhaji.
Ok.
Programu yìí, ká ní bí voice bó ṣe send ẹ̀ sí yín la ní pé ká treat ẹ̀.
Ok. Ok. Ok.
Àwọn màmá wa, àwọn bàbá wa, àwọn listeners, wọ́n á sọ wípé Kí ló dé tá à ń bú bàbá Mohbad?
Ṣùgbọ́n àwa ò sọ tó wà nú ẹ̀, a kàn plain tó ń bẹ nú ẹ̀ ni.
Aláàjì, mo fẹ́ jẹ́ kí ẹ jẹ́ káwọn listeners mọ̀ pé àìmọye nǹkan tá a ti máa ń gbọ́ látẹnu wọn.
Ṣùgbọ́n táwa ìtẹ̀lé.
Tá a kì í tẹ̀lé tàbí ká pílẹ̀ ẹ̀ jáde, ṣùgbọ́n torí táwa ti gbọ́ látọ̀dọ̀ làá fi máa ń ṣe programs, ọ̀pọ̀lọpọ̀ a rí pé kí ló dé tá à ń bú bàbá Mohbad.
Àwa ò dẹ̀ bú wọn, ṣé báwa la ti dúró tì wọ́n?
Ṣé bá a dúró tí wọ́n, ṣé wọ́n lè máa ṣe tí ò dáa ká máa fọ́ ká máa sọ pé ẹyin tẹ́ ṣe dáa?
Ní tí àwọn èèyàn ń fẹ́ gangan nìyẹn pé tán bá ti ṣe tí ò dá o, ká dẹ̀ fọwọ́ pa wọn lórí.
Àwọn òde ní ṣe bẹ́ẹ̀.
Bàbá ẹ wà ókè, máa ṣe bẹ́ẹ̀ lọ.
Mo ṣe sọ pé inú mi dùn pé ẹ play voice note yìí pẹ̀lú argument wọn jáde.
Alẹ́ tó sẹ́ndẹ̀ gan ti rò pé bóyá ní play, á play, á ti wà neutral báyìí.
First of all, Alhaji, kí bí máa ṣe gbọ́dọ̀ kalẹ̀ kẹ́ má bínú àtàwọn tó máa ń gbọ́ wa, bàbá Mohbad wọ́n ti wà very arrogant jù.
Ẹ wo bó ti ẹgbọ́n tíyàwó wọn sọ, ó ní tó ń bá advice wọn.
Bẹ́ẹ̀ni.
Ó ní tán bá kùn lé jọ márùn wọn lè má wà lé, wọn dẹ̀ lè má lẹ́sùn kan advice.
Alhaji, ẹ má bínú, bàbá Mohbad wọ́n wà so disrespectful fásáwọn èèyàn. Gùrẹ́sì wà ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ sí lẹ́nu.
Ìyàwó wọn bẹ̀rẹ̀.
Ìyàwó wà ń bẹ̀.
Ó ti ẹ̀ pé kan náà àwọn ìyàwó náà ni ìyàwó náà ṣáà.
Mo di ọ̀rọ̀ tíyàwó yẹn sọ mú pé tá a bá ń bá wọn sọ̀rọ̀, ìgbà yẹn wọ́n máa gún lágídí, wọn ní fowó oúnjẹ lẹ́nu lè fa wọn.
Fọjọ́ 5 wọn lè má wà lé.
Ẹ̀ẹ́dẹ̀pẹ̀rẹ̀ yín lẹ́yìn Ọlọ́run.
Ó wá sọ̀rọ̀ kan tó tọ́ọ̀chì tèmi, ṣe é pé ibi tẹ́yìn dìmú nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Nítorí wá tọ́ọ̀chì tèmi tó sọ ni pé ó lóun sọ fún wọn pé popularity tẹ̀ ń wá kiri yìí kò lè pè yín.
Tẹ̀ ń wá kiri. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ọmọ kú, bàbá ń wá popularity.
Aláàjì, tó bá jára ta ló sọ ọ̀rọ̀ yìí pé wọ́n sì gbẹrẹ màá nírọ́ ni o.
Ọ̀rọ̀ gbẹ́rẹ́ ẹ̀yin tó bọ̀rọ̀ gbẹ́rẹ́.
Ìyàwó inú ilé èèyàn ló mọ ibi téèyàn kù sí o.
Ó ní bó ṣe dé Ó ní bó ṣe dé ibi tẹ́yẹ̀ tí ẹ̀kú sí dùn yìí, ó ní bó ṣe dé lòun ti rí lórí wọn.
Kò dẹ̀ sọ lẹ́yìn wọn, Aláàjì, ó sọ lójú bàbá òun bá dòde deny.
Ẹni tẹ́ni ẹni pé wọ́n ní wọ́n ń bínú dìde.
Bẹ́ẹ̀ni.
Ó lẹ́lẹ̀kẹta tó máa bínú dìde nìyẹn.
Bàbá òun bá dòde deny.
Àwọn náà dẹ̀ máa ń sọ pé inú àwọn le. Ṣé ọ̀rọ̀ nìyẹn?
Ṣé ẹni tó mọ̀ ẹ́ wà ní mọ́ṣúárì tí ò tí wọ́n ti
Ayé gbẹ̀ngbẹ̀, ṣe rí i pé wọ́n jẹ́ pásítọ̀, wọ́n sin gbẹ́rẹ́ yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé yẹn kọ́ ló dùn èmi?
Kò tẹ̀.
Àwọn náà lórí.
Bẹ́ẹ̀ni.
Irú àdá láàmù tí kí ló kọ bàbá tó sín gbẹ́rẹ́ fún Gbẹ̀ngà Adébóyè lọ́dún kìíní àná?
Ètò àbàtà.
Ìtú bàbá ìta. Ẹ wù kọjá pé irú àdá tí ìtú bàbá ìta tó fi sín gbẹ́rẹ́ fún Gbẹ̀ngà Adébóyè gbélé kúrò, kọjá pé irú àdá tí wọ́n fi sín gbẹ́rẹ́ fún Gbẹ̀ngà Adébóyè náà fi sín fún bàbá tọ́lẹ̀ tó jẹ́ pásítọ̀.
Kò tiẹ̀ ní dùn à.
Ìyẹn kọ́ ni problem.
Ara wọn ni.
Ṣùgbọ́n problem ni pé bàbá mọ gbẹ́rẹ́ sín, wọn àdẹ̀ lè lọ rú òkú ọmọ.
Bàbá lè lọ sékìtì, wọ́n ní ìyálóde mú ọ lọ sí.
Ìyálóde kọ́, Ìyálọ́ládé.
Ìyálọ́ládé.
Ẹ Ìyálọ́ládé.
Ìyálọ́ládé mú ọ lọ sékìtì.
Wọ́n ní gbogbo abúlé tó wà ń bẹ̀.
Gbogbo abúlé táwọn tán lọ sí gbẹrẹ, ṣùgbọ́n wọn àlè lọ abúlé yẹn kán lọ róòkù àwọn tó pa ọmọ wọn.
Ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ má fetí mi gbọ́rọ̀ yìí. Ayé gbẹ̀gbẹ̀ tí n bá sọ pé àwọn tí ò nífẹ̀ẹ́ bàbá Mohbad, òun làwọn tí ò bá lé bàbá, ẹ ń bá tẹ̀lé bàbá Mohbad tí ò lè bá wọn sọ tọrọ, onítọ̀hún ò nífẹ̀ẹ́ wọn. Ìyàwó ilé wọn ló ń sọ̀rọ̀ o. Gùrẹ́sì tó jẹ́ spokesperson wọn ló dúró yìí o. Bàbá dẹ̀ wà ń bẹ̀, wọ́n sọ lẹ́yìn wọn.
Mo tiẹ̀ wà so surprised pé bàbá ti ní PA.
Àyẹn ti wà tipẹ́, rífù wọn ti change ọ̀pọ̀lọpọ̀ PA àpì àyẹn kẹ.
Nígbà tí Làkàtà ń bá wọn sọ̀rọ̀ níbẹ̀rẹ̀, ẹ máa rí inú ọ̀rọ̀ wọn pé bàbá wà arrogant.
Kíní yẹn No, yẹn ti wà tipẹ́.
Bàbá ta ló ń bá yín fún yín náà, ta nìyẹn?
Yẹn ti wà tipẹ́ agọ. Ẹ wo bàbá tá a dúró pé kò sí tó fẹ́ ṣe.
Tá a bá ń dáwó fún yẹn, ẹ ní ìdòwò láti gbà. Báwọn tó dẹ̀ ń dáwó justice for Mohbad fún yín, tó bá dẹ̀ ń bá yín sọ̀rọ̀ tán, ṣàlàyé fún yín, ẹ fẹ́ gbọ́rọ̀ wọn. Àwọn kan tá à ń support justice for Mohbad, àmọ́ irú ojú platform tá a lè wọ̀, tá a lè lọ. Bàbá wọn lè lọ sí platform tí ò yẹ kẹ́ ẹ lọ, ipá àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ ni wọ́n ń lò against yín, ẹ wá lẹ yọjú ràn lọ síbẹ̀ ni.
So àwọn náà ti ẹ kàn fúnra wọn ti fúnra wọn ní remark.
Wọ́n fẹ́ràn àwọn sọ àwọn yọjú ràn lọ síbẹ̀.
Tá bá wá tọ́ bọ̀ wọ́n lójú ní táìmù tán yọjú yẹn lọ, yọjú yẹn lọ yẹn, ìyàwó wọn ní ká má lọ kidnap yín.
Wọ́n ti tọ́ bọ̀ wọn lójú ọ̀rẹ́ nítorí nínú ọ̀rọ̀ tí Làgàtà sọ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní platform àwọn Wùmí, ó ní wọ́n ń lò against wọn.
Ẹ bàbá dẹ̀ máa ní inú àwọn lé.
Wọ́n ti explain ẹ, wọ́n ti bí láwọn ọ̀rọ̀ tẹ́ ti explain fún wọn bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá wọn lò against yín, ẹ wà jẹ́ káwọn tán jà fún justice ká máa làágùn. Bàbá ni òjà lójú to justice.
Ó wá ku ẹni tí yóò tún sọ pé níta tó sọ irọ́ tó ni.
Alhaji, ẹ má bínú, à ń búyà Mohbad pé kò dáa, kò dáa, ó fi lè bàbá Mohbad lẹ̀. Ṣé bàbá Mohbad náà dáa ni? Ẹ wo ọ̀rọ̀ tíyàwó yìí sọ, tá a bá ń bá wọn sọ̀rọ̀, wọn á gún lágídí, wọn á fi lélẹ̀.
Mo wá fẹ́ kẹ́ ẹ fi
Wọn ní fowó oúnjẹ gan lẹ̀ fún wa nù lé.
Mo wá fẹ́ kẹ́ ẹ fojú inú wo irú nǹkan tí ìyá Mohbad àti Wùmí ó máa rò lásìkò àbí tí wọ́n máa sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Pẹ̀lú voice message yìí.
Pẹ̀lú voice message, because ìyàwó ilé wọn míì ló tó ń sọ̀rọ̀ yìí.
Màá wá padà lọ sọ̀rọ̀ sí Wùmí sọ tó sọ pé tóun bá tẹnubọ̀ ọ̀rọ̀ bàbá Mohbad, ó là máa lẹ̀ kó pa.
Ṣé mo ṣe bá ń sọ̀rọ̀ yìí?
Ó là máa lẹ̀ kó pa.
Yàtọ̀ sí Wùmí àti ìyá Mohbad, ẹnìkan tí ojú tó máa ń tì mí tí bá rántí, Lọ́lí Màmá ni. Kọ̀yọ́ pa ilé rẹ̀ pé ojú máa ń tì mí torí Lọ́lí Màmá ní bá a ṣe máa ń ṣùgbà bàbá Mohbad yẹn.
Àwọn máa ń sọ rẹ́rìn ni àti bẹ̀rẹ̀ náà ti ń sọ.
wọ́n láwọn kan máa ń fi wá rẹ́rìn Ẹ wá wo ìgbà tí Lọ́lí Màmá wá gbọ́rọ̀ ẹ pé àgbọ̀rọ̀ bì kan, ìyàwó bàbá Mohbad, ó ní bọ́ ṣe dé.
Mo ṣe nínú mi dùn pé ẹ pílẹ̀ tó àwọn èèyàn gbọ́ voice àwọn gan fúnra wọn.
Voice Bàbá
Wọ́n tún ń bẹ̀wọ̀ pẹ̀lú agídí wọn.
Ìyàwó wọn ní bọ́ ṣe dé lòun ti rí gbẹ́rẹ́ lórí wọn. Ó ní bóun ṣe rí gbẹ́rẹ́ lórí wọn. Ṣé ẹ mọ̀ pé Lọ́lí Màmá ní bàbá Mohbad ti wọnú ayé lọ́jọ́ sí? Èmi ò tiẹ̀ fẹ́ believe ọ̀rọ̀ Lọ́lí Màmá. Bàbá dẹ̀ rèé, wọ́n lè sìn gbẹ́rẹ́ sórí. Gbẹ́rẹ́ yìí ò dùn èmi bí mo ṣe ń sọ. Tí n bá tiẹ̀ gbọ́ pé Èkìtì tí wọ́n lọ, bàbá ti bọ́ sùtánà sílẹ̀, wọ́n wá lọ ró òkú Mohbad, gbogbo ayé ó pàtẹ́wọ́ fún wọn. Ókè o, bàbá ti lọ ró òkú Mohbad, ẹ̀hẹ́n, ìyẹn wà ókè. Bàbá ní Jésù ní pàdé tàwọn.
Bọ̀gbẹ́rẹ́ lọ sí Bọ̀gbẹ́rẹ́ lọ sí sára.
Láti claim sí pẹ́fẹ́ di celebrity.
Ẹ lè rókù ẹ lè rókù ọmọ yín.
Ìyàwó wọn ló sọ Ah, èmi ẹ̀yin tẹ́ ẹ̀ bá bàbá Mohbad sọ tọrọ, wàhálà mi mọ̀ tí mo lè sọ, torí àwọn arúgbó tó wà ní wọn ni ò jẹ́ kí n mọ̀ tí mo lè sọ.
Celebrity wo lẹ fẹ́ di? Alájí ṣe rí bí àti ṣe rí justice gbà, àìmọye àwọn mọ̀mọ́ wa tó ń gbọ́ wa ń bí àti bàbá, inú wọn ò dùn, ṣùgbọ́n bá a ṣe rí justice gbà lọ́dọ̀ lápọ̀dọ̀ bàbá Mohbad, ìdùnnú ni fún bàbá Mohbad.
Ẹ mọ̀ pé tẹ́ ẹ̀ bá ra màálù ayé gbẹ̀gbẹ̀, tẹ́ ẹ̀ bá ra màálù, màálù tí ike rẹ̀ bá tóbi, kí lẹ́rù pálápàtọ́ máa rò? Inú rẹ̀ ó dùn ni.
Ó dùn ní ike.
Wọ́n ní màálù tó yọké, ìyẹn bí extra owó mi tó ní ó tún jẹ́ fún alápẹ̀kọ́ tí ẹ mọ̀ gbogbo màálù wọ́n yẹ kẹ́yìn wọn flat ni.
Ike tó tún sọ̀kalẹ̀.
Ike tó wá ga tó tún padà báyìí, kó jẹ́ bí change díẹ̀, ìyẹn náà tó máa mú wá. Tí bàbá Mohbad bá nífẹ̀ẹ́ ọmọ wọn, gbogbo ọ̀rọ̀ yìí wọ́n ti rí bó ṣe rí. Nǹkan méjì ni inú kan lọ rò òkè òkú lọ́jà fún rẹ̀.
Tàbá ní tó bá nífẹ̀ẹ́ ọmọ wọn, bàbá alájẹmọ́jà padà sẹ́yìn, wọn nífẹ̀ẹ́ ọmọ. Tó bá jẹ́ wá tí bàbá Mohbad gbé wà láti bẹ̀rẹ̀ ní alájì.
Àtàní ọ̀wà tẹ̀lé wọn.
Àní sọ̀rọ̀ sí fowó táwọn ẹ̀dá fún bàbá Mohbad.
Ẹ wo bá a ṣe jọ ń bá ọ̀rọ̀ yẹn bọ̀, àwọn ìyá wa dẹ̀ dúró.
Àṣẹ tí bàbá ó ṣe gbẹnu àṣẹ wọ́n ti fi wá wọn, wọ́n ti fi hàn wá ní.
Àṣẹ tinú wọn Wùmí dẹ̀ sọ Wùmí dẹ̀ sọ Wùmí Wùmí dẹ̀ sọ bẹ́ẹ̀, ìyá Mohbad náà dẹ̀ sọ pé ẹ lè mọ́jú sí mi.
Bẹ́ẹ̀ ni, Wùmí sọ. Ẹ mọ̀jọ sí tóun. Ó ní bọ́ọ̀sì kan tó jáde tí Wùmí ṣe fún bàbá Mohbad, a ṣe prógámù bíi.
Abẹ́rẹ́ tó ní bẹ́ẹ̀ ṣe pa Mohbad Bẹ́ẹ̀ ṣe pa Mohbad, ẹ má pa ọmọ tó.
Tá a fi bá Wùmí jà, bẹ́ẹ̀ ni. Kí ẹ má pa ọmọ òun. Ó ní pé tó bá tẹnubọ̀rọ̀ bàbá Mohbad, a máa lè kópa bàbá Mohbad.
Ìwà àrùkọ àwọn tí àwọn àrùkọ à bóun la nígbà tí ipa wà mọ́kà.
Ǹjẹ́ gbogbo voice note tá a gbọ́ yìí, mo ìpá àwọn kan ṣì dúró pé ẹ àwọn support bàbá Mohbad, fine.
Fine, ẹ lè support ṣá.
Ẹ tó bá support bàbá Mohbad kò fẹ́ràn bàbá Mohbad.
Wàláì, àwọn ẹ̀yin iṣẹ́ rẹ̀, especially àwọn ìyá wa tó jágbàlagbà.
Kí ló dé tán lọ platform Wùmí?
Mo fẹ́ bẹ̀ Wọ́n náà
Tán lọ ń deliver ọ̀rọ̀ níbẹ̀.
Ọ̀rọ̀ wọn náà kí ni ẹ sọ náà? Wọ́n náà lọ ganu.
Wọ́n náà lọ yọjú ràn. Ẹ ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀pọ̀ àwọn náà ti fẹ́ lọ ara wọn.
Làkàtà dẹ̀ sọ pé àwọn tẹ́ lọ nǹkan tẹ́ lọ ń ṣe ń bẹ̀, ẹ fi ń kó bá justice àwọn, wípé ó ti ń dá wa lálẹ́ láàrin àwọn táwọn ń wá justice. Àwọn tó support justice, ọkàn tàwọn balẹ̀. Àwọn tó wọ́n support justice, ọkàn wọn ò balẹ̀. Why tí wọ́n ń ṣe bẹ́ẹ̀? Why tí bàbá ń ṣe bẹ́ẹ̀? Tẹ bá mọ̀ ìpè tẹ fẹ́ máa ṣe ni, ẹ jẹ́rìí kẹ́ ẹ declare pé káwọn ẹ̀ má support justice ọmọ yín mọ́, káwọn ẹ̀ má support justice ọmọ yín mọ́, rather than kẹ́ ẹ máa ṣe tó wù yín. Ìyàwó lè sọ pé ń wá popularity, ẹ lọ sí gbẹ́rẹ́ bọ̀, ẹ lè lọ rókù ọmọ ẹgbẹ́ ta ló pa ọmọ yín. Àbí wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ kan fún alájí gbogbo gbà. Ẹgbẹ́ òtí lẹ́gàtà sọ pé tó ń sọ fún Gúrẹ́sì pé ọ̀rọ̀ ti ń di wàhálà.
Ó ní ká má jí wọn gbé.
láàárín àwọn tó ń support justice. Bàbá ẹ tẹ́ ń ṣe, ẹ mọ̀ jẹ́ wọn jí ń gbé. Alájí máa padà sórí ọ̀rọ̀ ìjọba pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ mọ̀ jẹ́ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó ò mọ ohun tó ń lọ o.
Àwọn ṣàwọn géèmù.
Àkànṣun àtijọ́ kan ìjọba sọ wípé àwọn sanction ìdílé Alọ́ba pátápátá, àwọn ò fẹ́ gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ ikú Mohbad mọ́, ká lọ sin òkú Mohbad with immediate effect. Tọ́mádé fi lọ sọ bẹ́ẹ̀.
Wọ́n sì lè lọ kọ́ ẹlòmíì sẹ́wọ̀n pé àwọn sì fà wọ́n báyìí báyìí sẹ́wọ̀n nítorí wọ́n ń da àlàáfíà ìlú láàmú.
Bẹ́ẹ̀ni. Alhaji, kó má jẹ́ tí ó padà lọ ṣẹlẹ̀ nìyẹn. Mo dẹ̀ ti ń tẹnu pé gbogbo tá à ń ṣe yìí, kí bàbá Mohbad kó má fojú olóore wa gúngi.
Wọ́n tiẹ̀ àbí.
Tíjọba bá jáde pé àwọn ẹbí Alọ́ba wọn ò jẹ́ kí peace wà látàrí òkú ọmọ wọn, ikú with immediate effect kán lọ sí òkú Mohbad. Ẹni táwọn bá dẹ̀ gbọ́ tó jáde nípa ọ̀rọ̀ òkú Mohbad àbí justice Mohbad, àwọn ò tì mọ́ lé ni. Ṣá máa bújọba pé ìjọba jẹ̀bi ni?
Èyí gbọ́dọ̀ bújọba o.
Pẹ̀lú gbogbo tí ìyàwó onílé wọn gan kà kalẹ̀ yìí, ipe táwọn bá ń bá wọn sọ̀rọ̀ wọn àní gbọ́, wọ́n tún ti ń dìde. Ìyàwó sọ pé tí bá ṣe yìí tẹ ẹ̀wà ń bí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ti dìde lọ nìyẹn. Gùrẹ́sì sọ pé òun lo over 2.5 hours kóun tó dọ́dọ̀ wọn. Bàbá wọn bá wà very arrogant, kò dẹ̀ da. Ọmọ yín wà mọ́ṣúárì, tọ̀dọ̀ wọn mo ní pọ́ mọ́ wà mọ́ṣúárì, ẹ̀rẹ̀ ń jayé kiri.
Èmi ni mo tó ṣe Èmi mo tó ṣe believe ọ̀rọ̀ popularity yẹn nígbà tí ìyàwó wọn sọ, "Ah, bàbá yìí máa mí ní ibi business popularity àwa ní kẹ́ ẹ mọ́ popular o, but ẹ ṣe the right thing lórí ọmọ tó kú."
ẹ̀ ń wá popularity kiri. Ẹ ṣe the right Àníkẹ́ mọ́ popular, ẹ ṣe the right thing.
Ẹ dákun, sọ̀rọ̀ ọmọ popular làbá wọn fà.
Àwọn tó ń jà fún justice for Mohbad, wọn kì í ṣe bíi Mohbad. Ìfẹ́ tí wọ́n ní sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe ń jáde tá ń jà fún justice Mohbad pé kó mọ̀ tún ṣẹlẹ̀ sọ́dọ̀ mi mọ̀. Alájí tá à ń sọ yìí, mo máa sọ pé lẹ́yìn ìgbà tí Mohbad ti kú, àìmọye àwọn ọ̀dọ́ tó ti kú. Ṣé ìgbà tá a rí justice fún Mohbad, ṣá afẹ́lọ́mọ tún jà fún justice ẹlòmíì ni? Ìkàngẹ́lá wá justice tá a rí ìjẹ́ tó níjẹ tàbí ìjẹrin l'Àbújá, wọ́n ní gẹ́ẹ̀kan àti bọ́ ẹ̀kan wọnú hòtẹ́ẹ̀lì l'Àbújá.
Níjẹ tó ń jẹ táyì.
Bọ̀bọ́ ẹnìkan ló jáde nígbà táwọn hotel cleaner tán lọ clean hotel láàárọ̀, wọ́n ti bókù gẹ̀ yẹn bẹ̀.
Ṣe rí nǹkan.
Wọ́n dì lọ́wọ́ sẹ́yìn. Ṣé afẹ́wá sọ pé ó dá ẹja fi ti Mohbad lẹ̀ o?
Ká máa
ẹja lọ wá justice. Ẹ ti rí báyìí. Meanwhile, bàbá sọ̀rọ̀ tá a sọ bọ̀, àkànbó ìjọba dọ̀la ni. Ìdílé Mohbad, bàbá Mohbad, àwọn ni wọn ò jẹ́ ká rí justice fún Mohbad.
Wọ́n á béèrè simple question sí, wọ́n á ní ṣé ìyá Mohbad ló tún bẹ́ẹ̀ lé bàbá Mohbad?
Àwọn wá justice fún Mohbad, owó àti popularity ni bàbá Mohbad ń wá.
Ẹ gbọ́ tí àwọn sọ.
Bá a wí àkùbá wí ọ̀run là ń lọ.
Ìyàwó wọn lòun sọ pé popularity tẹ̀ ń wáyé ò lè pè.
Popularity làwọn ń wá. Gbogbo blogger tí bàbá Mohbad bá rí, inú wọn máa ń dùn ní pé tá bá ti gbé àwọn jáde, àwọn máa wà popularity, wọ́n máa gbé àwọn tó kí ni gbogbo kí lẹ̀ ń wá kiri.
Ìyàwó wọn sọ̀rọ̀ yẹn ó lè sọ.
Ẹ̀ fòkù ọmọ wá, ẹ̀ fòkù ọmọ ṣe popularity ni, ẹ̀ fòkù ọmọ ṣàbẹ̀tì ni. Ó ti ń pọ́dún 2 lọ tí Mohbad wà mọ́ṣúárì. Ẹ̀ lè lọ wò ó, ẹ̀ lè kàn lọ wò bóyá òkú ọmọ yín wà ń bẹ́ẹ̀ àbí kò sí ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tẹ̀ láti tẹ̀lé yàn lọ sí Èkìtì, ẹni tẹ̀ láti tẹ̀lé Alọ́ládé lọ sí Èkìtì. Ṣùgbọ́n tá a bá wí lọ wíbọ̀, àwọn kan lè sọ pé bóyá ìyàwó inú ilé, bóyá oúnjẹ lọ́sìn Alọ́ládé ni. Ó dẹ̀ ń sọ tí bàbá Mohbad fún ní, tí bàbá ló ń sọ fún yín, tí bàbá ń ṣe ó ń kú díẹ̀ káàtó. Báwo lọ máa ṣe wà ní mọ́ṣúárì tọmọ kú, bàbá ò wáyè láti sin ọmọ, bàbá láwọn ń wá justice. Àwọn ìyá Mohbad gan, ìyá Mohbad àti Wùmí tí wọ́n béèrè fún justice, ṣé wọ́n san ju bàbá Mohbad lọ? Torí nígbà tá a sọ níbẹ̀rẹ̀, nígbà tá a bẹ̀rẹ̀ justice for Mohbad, ipe kan lọ róòkù àwọn èèyàn ní pásítọ̀ ní bàbá Mohbad, ṣùgbọ́n wọ́n lè tẹ̀lé ìyá Lọ́ládé lọ sékìtì pé bàbá lọ ń sin gbẹ́rẹ́. Ìyàwó dẹ̀ confam níwájú wọn in his presence pé wọ́n lọ sí gbẹ́rẹ́. Bàbá Mohbad ò dẹ̀ deny. Wọ́n ní jẹta òde igi wọ́n ṣe lọ sọ́dọ̀ ìyá Lọ́ládé. Kí ni bàbá Mohbad ń wá kiri? Gbogbo àwọn tó ń support justice for Mohbad, wọ́n ń jẹ́ kẹ́ gbójú bí ni. Team Lagata ó dẹ̀ ń sọ tọrọ, ń sọ tiẹ̀ pé àwa tá à ń wá justice, bàbá ò jẹ́ ká wáyé fún ká fi justice yìí, bàbá ń dojú justice rú. Ẹ̀yin náà wo ní ìsàlájì àmọ̀ràn tí bàbá Mohbad lọ sọ ní platform àwọn tí wọ́n sọ yẹn.
Ẹgbọ́n ìlànà yẹn gbọ́.
Àmọ́ tán lọ sọ́nbẹ̀ o, àwọn yẹn á máa lo ọ̀rọ̀ yẹn against bàbá Mohbad. Tó bá ti wá ń jáde tán lu against bàbá Mohbad, ẹ̀ wọ́n expect bá ta support justice ká tún dìde.
Bẹ́ẹ̀ làwọn.
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o, bàbá ò lè sọ bẹ́ẹ̀. Meanwhile, bàbá lọ síbẹ̀, Wọ́n bí bàbá simple question. Bàbá Alhaji, Yorùbá gidi ni, Yorùbá ni wá. Alhaji, mo wọlé, ẹ bá mi wípé kí ló dé tí mo lọ síbi kan báyìí tí ó dẹ̀ yẹ kí n lọ síbẹ̀, kí wọ́n á dá yín ló pé mo lọ yọjú ràn ní Alhaji.
Ọ̀kẹ́ tí
Mo ń sọ̀tì yín ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ tí Yorùbá yẹn bá yé Alhaji, mo Insult ni, ọ̀rọ̀ burúkú ni.
Jáde ni.
Bàbá wọn bá lè fi ń yí àwọn tí Làgàtà pé kí wọ́n gbẹnu sọ̀hún ni, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bàbá agbọ́pẹ́ lórí platform báyìí, platform àwọn tí Wùmí kò dé kí lè lọ ṣe ń bẹ̀ ẹ. Ok, wọ́n kọ́ béèrè pé ta ló tó mú fún dání, ó ní ta nìyẹn. Létà wọn sọ pé pr ìgbà Ohun ìgbéra wọn ni pr àwọn ni.
Ohun ìgbéraga náà fi sọ.
Bàbá, kí lè lọ ṣe ń platform báyìí báyìí báyìí? Ẹ mo yọjú ràn ni. Ohun bàbá Alhaji, ẹ reply yẹn very funny and insult ni. Mo yọjú ràn ni ní ìtumọ̀ ìdáhùn tí bàbá Mohbad dáhùn.
Ah, bàbá wa di bàbá di pàṣẹ wọn orin
Ó mì pé ó mi pé ẹ̀ẹ̀kan táwọn àárín wọn kẹta fi ń bá wọn sọ̀rọ̀, wọ́n fi ń pọ́n wa lé.
Lọ́wọ́ fi based on ní tá à ń ṣe gbà yẹn Based on support tá à ń fún wọn ni o.
Ní tá à ń ṣe ń gbà yẹn ni. Tó bá jẹ́ ìsìnkì làágán pé bàbá gan, bàbá òfin sọ̀tì dá wa lóhùn.
Ok, ẹgbọ́n sì alẹ́ nìkan Alẹ́ nìkan sọ pé òun sọ fún ọ pé bàbá ẹ wà níbi tó ti ń bú àwọn kíwì tó dẹ̀ ń sọ̀rọ̀ wọn láì ẹ̀dẹ̀ wà bẹ́ẹ̀, ẹ yà pé òun kẹ́ ẹ ọ náà sọ pé à tó bá nídìí kan pè mí.
Ẹ wo tó fi dá tí Làgàtà lóhùn. Ta àwọn ò nídìí wọn
Ìyẹn ló máa jẹ́ ká sọ̀rọ̀ bàbá Mohbad àti bàbá Fẹ́mi Fálànà ní part 2 ètò yìí. Àwọn nǹkan tá a gbọ́ nípa bàbá àti bàbá Fẹ́mi Fálànà á padà wá sọ tó àyè gbẹ̀ngbẹ̀ jáde sọ́dọ̀ àwọn ará àbí ó ní point kan tó kúrò lọ́dọ̀ yín.
Àwọn ò nídìí wọn lónìí, àwọn ò nídìí wọn lọ́la. Aláìtẹ́bá tó ti tẹ́wá lórí pọ́ìntì kan bóyá pẹ̀lú òkú tí máa ṣe fún bàbá Mohbad, torí tí wọ́n ṣe wọn wú abíamọ́.
Ó lè mọ́tàn. Ah, wà.
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, Aláàjì, mo níyà Mohbad tí ó wá justice, ó better bàbá Mohbad tó ń wá justice ọmọ.
Àti Wùmí gan.
Àti Wùmí.
Àti Wùmí tí òwúlẹ̀ wà tó wọ́n dá láàmú.
Wọ́n Better bàbá Mohbad tó ń wá justice ọmọ.
Àti sójú òpó lẹ̀ gbogbo ẹ̀yà ara lé tó ọ̀rọ̀ rí o.
Mo ṣe dùn mi ṣe dùn pé ẹ play voice note níbi tí wọ́n ti ń bá bàbá sọ̀rọ̀, tí bàbá ń la agídí ọkàn, agídí ọkàn tẹ́ ẹ lò lò lò, agídí tẹ́ ẹ lè lò ńgbà tí wọ́n ní kẹ́ wá sọ ọmọ Mohbad lórúkọ tí wọ́n àgbórúkọ ọmọ lọ́wọ́ yín, ẹ lè lo agídí ń bẹ̀. Agídí tẹ́ ẹ lè lò gbà tán tẹ́ ni knocking kẹ́ wá yọjú introduction tán sọ di wedding mọ́ yín lọ́wọ́, ẹ lè lo agídí ń bẹ̀. Nígbà tí Mohbad wà láyé, táwọn ẹbí Wùmí ti mú Mohbad máa bẹ́, ẹ lè lo agídí níbẹ̀. Ẹ mórúkọ ọmọ lọ síbẹ̀ kán sọ ọmọ lórúkọ, wọn ò jẹ́ kẹ́ ẹ gbọ́ ọmọ dání dé pé wọ́n gbórúkọ ọmọ lọ́wọ́ yín, wọn ò jẹ́ kẹ́ ẹ jẹun níbẹ̀, wọ́n tì í jáde kẹ́ ẹ lọ jẹun ta ni. Ẹ lu agídí níbẹ̀ nílé ọmọ ti yín, ẹ wá ń lu agídí fáwọn kan ní ìsìn tá ń bá yín sòótọ́ ọ̀rọ̀.
Ẹ jẹ́ bàbá ẹ tó bá nífẹ̀ẹ́ bàbá Mohbad á àfi kó bá wọn sòtọ̀rọ̀, ṣùgbọ́n bá Ah, ìyálòde ti wọlé, ìyálòde dẹ̀ sọ̀rọ̀, ìyálòde ti wọlé.
Ẹ ká sàn.
Ìyálóde ti dé, oníwà tútù.
Ah, ìyálòde náà tó bá tutù wọ́n kàn tutù ní o màmá gò.
Ẹgbẹ́gbà ẹgbẹ́ yẹn tẹ́gbẹ́ kan o.
Ló bá tán.
Ìwà tútù bo.
Màmá láwọ̀ tutù o.
Jẹ́rí ẹ jẹ́ kí gbogbo lé o, ẹ rẹ̀ kú Jímọ̀ ẹ̀ ní o. Ṣé rí nǹkan tí mo ṣe ń sọ nìyẹn rí pé ìgbà tí bàbá Mohbad ó ti pẹ̀yìn ìdà, tó yẹ pé bí bàbá Mohbad ṣe gbé justice for Mohbad tó dẹ̀ wà ní ọkàn ẹ̀, tó dẹ̀ ń bẹ Ọlọ́run ni, tẹ́lẹ̀ ń sọ pé wòlíì làwọn, àwọn wòlíì máa ń sọ Ọlọ́run nírègùn. Bàbá wòlíì gidi ni mò ń sọ o, kì í ṣe wòlíì tó ń ṣẹ́ kọ́nà o, wòlíì tí kò ní ju Ọlọ́run lọ, tó dẹ̀ fi gbèsè ayé ẹ̀ fún Ọlọ́run. Wọ́n sọ Ọlọ́run nírègùn náà, wọ́n sọ Ọlọ́run nírègùn, wọ́n sọ nírègùn, wọ́n tún fún ní, wọ́n tún sọ fún Ọlọ́run pé àsìkò báyìí ni mo fẹ́, tìtorí pé kí ni mi ò ní ẹnì kankan jù ẹ lọ, ojú òde gbọ́dọ̀ tì mí. Practice tá à ń wà yìí, a máa ti rí tipẹ́tipẹ́. Nígbà wòlíì ṣe ní àṣírí pẹ̀lú ó ṣe ní bí àwọn babaláwo ṣe ní àṣírí pẹ̀lú Ọ̀rúnmìlà tí wọ́n ń pè, bẹ́ẹ̀ náà ni wòlíì ní àṣírí pẹ̀lú Ọlọ́run. Ó ní àṣírí mi wà pẹ̀lú àwọn wòlíì mi. Ẹ lè sọ Ọlọ́run nírègùn tẹ́ bá mọ̀ pé Ọlọ́run gidi lẹ̀ ń sìn, tẹ́ ẹ̀ ṣe kọ́nà, ṣe ń gbọ́, ẹ̀ ń gbọ́.
Àgbọ̀yé mà.
Ẹ wá lọ bá mọ́mí 10 years àná sí mọ́mì tó wà nílé, ẹ wá fọ obìnrin tó wà ní yẹn sílẹ̀, ẹ sì ti wá lọ kó sínú wàhálà.
Because obìnrin tán ní Mohbad kọrin fún pé tẹ́yẹ
Ẹ o Ti wá tún padà lọ bá.
Kí ló pé bóòlù ṣe kọ́ ni ẹ?
Now, ẹ wá káàkiri.
Grandmother no care àbí step mother no care.
Stepmother no care. Wọ́n ti fi yẹn lẹ̀.
Nokia, ẹ wá lọ síbẹ̀, ẹ ti wá padà lọ, ẹ lọ bá ẹ lọ bóbìnrin. Ṣé wòlíì náà? Ṣé àwọn yẹn náà ń pè ń wòlíì? Àwọn no touch my anointing, ṣé anointing làwọn eléyìí? Ṣé yóò ń ṣe anointing? Wọ́n kàn fi bojú ni.
Ẹ bẹ̀rẹ̀ báwo ṣe wá dé?
Ṣé pé tó wá sọ pé ẹ kékeré kan yẹn wá ní ẹ sàkámà ń jẹ, ẹ rí pé sàkámà ń jẹ gangan làwọn gan, 419 ni wọ́n. Sàkámà ń jẹ gangan làwọn fúnra ra wọn. Ẹ bá náà sọ débi kan yẹn ní ẹ sàkámà ń jẹ ní àwọn gan, sàkámà ń jẹ gangan ni wọ́n.
Ìyàwó wọn ló sọ̀rọ̀ Ẹ wo tó sọ̀rọ̀ àwọn
Nísìnyí tó wá ń wá àwọn kìíní káàkiri, ibo náà ti fẹ́ rí? Ibo náà ti fẹ́ rí gbajúmọ̀? Wọ́n ṣe wà yẹn, aṣọ gbajúmọ̀ wọn ti fàyà. Bó náà ti fẹ́ rí? Kọ́ lọ sọ́rọ̀ ọ̀dọ̀ àjàntálá, kọ́ lọ ṣògùn, wọn ò lè rí, wọn ò lè rí, because ọmọ tí ọmọ wọn kẹ́ni tí máa wà nílé, màmá wò pé ah, kí Mohbad dẹ̀ kó dẹ̀ jí, kó dẹ̀ dìde, kó dẹ̀ jí, kó dẹ̀ dìde, kó dẹ̀ jí, kí Mohbad dẹ̀ dìde kó jí, kó wá sọ fáwọn ẹbí ẹ̀ pé prank lòun ṣe fún wọn.
Ah.
Ṣé tó so ṣé bí gbogbo yín ṣe rí leléyìí? Ah, mo ní ah, wọ lọ́hùn, kí Mohbad dẹ̀ dìde kó dẹ̀ jí, kó sọ pé ah, prank lòun prank gbogbo èèyàn.
Àmọ́ kò prank.
Ó wá worú ìyá tó ní, kó worú ìyàwó tó ní, kó wá worú ẹbí tó ní, bàbá gan tó ní. Bàbá ti sá lọ tipẹ́tipẹ́. Ìgbà tí bàbá ti lọ sí, tó ti lọ sí Àbújá ló ti sá lọ, tí ọkùnrin yìí ò ti fún ní owó. Ẹ rí pé gbàdán ti wo, wọ́n ti wo sìnẹ́rọ̀ yẹn pé ọkùnrin yóò fẹ́ fún wa lówó, wọ́n ya sáré dànù, wọ́n láwọn ní mítìnì, bó ṣe lọ nìyẹn. Yẹn wá gbogbo nǹkan tó wá ṣe ẹgbẹ́ tóbìnrin yẹn wá sọ jáde, bàbá ó ní sàkámàǹjẹ ni. Ṣé sàkámàǹjẹ ni? Kì í ṣe sàkámàǹjẹ. Àwọn gan sàkámàǹjẹ lórúkọ wọn, oníjìbìtì, ìwàkiwà ló wà lọ́wọ́ wọn, ó lè ojú kòkòrò. Wọ́n kàn pariwo pé àwọn ṣe kinní kan, àwọn ṣe gbá, àwọn ṣàwo. Tẹ́wọ́n gbogbo kan yẹn ló jẹ́ káwọn èèyàn ṣùgbà wọn kí wọ́n so mọ́ wọn. Àwọn ìyá Mohbad tí ò tiẹ̀ tí wọ́n wo nǹkan kan ṣe bẹ́ẹ̀ kan kò tiẹ̀ kọ̀ accuse wọn sì tọ́ra ti rí mọ̀ wọ́n láti bẹ̀rẹ̀. Orí nǹkan tó dúró sí náà sì dúró sí.
Ṣe rí báyìí.
Ẹ̀yin tẹ́ wá dúró síbi kan tí gbogbo ayé ní gbogbo àgbáyé tí wọ́n ṣàánú yín, tí wọ́n sọ pé ó yẹ ẹnìṣó tó wá di ìgbà yẹn, tẹ́ wá ti gbà àtìgbà tó ti lọ Àbújá yẹn tó ti jẹ́, lèmi ti mọ̀ pé orí ìlú ti yàtọ̀, ìlú ti yàtọ̀, ìgbéraga ti dé, gbogbo ẹ ti dé. Èló lowó tán ní wọ́n gbéraga? Èló lowó tán ti rí tán gbéraga? Owó tó yẹ pé gbogbo nǹkan tí wọ́n ń gbójúlé yẹn, nǹkan tí stepmother fi padà ní ìsìn, ó ti rí pé wọ́n ní property, Mohbad ní property. Ìdí property yẹn ni wọ́n ń ṣògùn lé lórí o, èèyàn náà ṣògùn lé lórí. Wọ́n dẹ̀ ti gbàgbé pé Wùnmí gan ó ti dúró, ìyá Mohbad gan ó ti dúró. Tó àwọn méjì yẹn dúró, ká tẹ̀ gbé ti ká gbé àbúrò Mohbad ọ̀dẹ̀ yẹn, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan tó wàá máa sọ̀rọ̀ bí arìndìn, ká tẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àti Wùnmí àti ìyá Mohbad, wọ́n ti dúró. So ibi tí wọ́n fẹ́ gbé gbà, á jẹ́ ká máa wò ó. Nǹkan tá à ń bẹ̀ wọ́n ni pé kán mú Mohbad kan lọ sí, kó dẹ̀ ríbi lọ sinmi. Tó ti yẹ yín, kó lọ sinmi, because bó ṣe wà yẹn kò ní torí pé wọn ò tí ì sí, kò lè dúró. Bọ̀ tí wọn ò bá wá sí tán filẹ̀ tán sí tán fi sílẹ̀, ṣé wọ́n fẹ́ páàkì àwọn kìíní, àwọn òyòkù ẹ̀ṣọ́ fẹ́ lọ jẹ́ ni, àbí wọ́n fẹ́ lọ ṣe bí kóòtù tí wọ́n lọ náà ni wọ́n sọ tán sọ pé wọ́n fẹ́ ṣòjóró, wọ́n fẹ́ ṣòjóró, kí náà wá lọ sí platform àwọn Wùnmí ìrìnkúrìn. Ẹ̀wọ̀n nǹkan tí mo máa ń sọ, oní táwọn bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ ọ̀sẹ̀ kan, wọ́n lè má wálé, wọn ní fún wọn lówó oúnjẹ. Irú àwọn ọkùnrin tó máa ń ṣí ṣọ́ọ̀bù fún ìyàwó wọn nìyẹn o. Wọ́n ní ẹ́ ó tó ń jẹ sílẹ̀ fún mi kí tó dé ìpọ́nrí ìyá aláyẹ ẹ̀kọ́ ló ṣí ṣọ́ọ̀bù yẹn, tó bá débẹ̀ yẹn máa ti ṣọ́ọ̀bù mi pa ni, gbọ́dọ̀ lọ sílé ìyá ẹ̀. Nǹkan tó máa ń ṣe, irú àwọn bàbá kápẹ́ńtà tí wọ́n máa ń ṣe nìyẹn. Àìrú àwọn iṣẹ́ táwọn jòsí máa ń ṣe nìyẹn.
Ẹ̀wọ̀n tí wọ́n sọ̀rọ̀ àwọn Ẹ̀wọ̀n bó ṣe yẹ̀yẹ́ ara wọn pẹ́rẹ́ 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 pẹ́rẹ́.
Padà lọ sílé ìyá ẹ̀. Mo sanwó orí ẹ̀. Máa sanwó, máa ti ṣọ́ọ̀bù ẹ pa. Irú àwọn yẹn nìyẹn. Irú àwọn yẹn la ṣe ń sọ fún àwọn obìnrin gbà míì, tán bá tẹ bá dúró, ẹ dúró sórí ẹsẹ̀ yín. Tó bá ní kí n jẹ ó tiẹ̀ wọ́n kọ́ ọmọ gbàgbé ẹ̀ tí ṣọ́ọ̀bù ta ló máa tì, ìwọ ló ṣí ṣọ́ọ̀bù fún mi ni wàá sọ pé fẹ́ ṣe ṣọ́ọ̀bù mi.
Ah, ó ga o.
Irọ́ ni o, irọ́ ni. Dúró sórí ẹsẹ̀.
Táyọ̀ kó tẹ̀ fún ẹ lówó tó fi kún, àmọ̀ kó àfikún lówó tó ń fún ẹ. Ọtí wọ́n gangan ló méèdì owó ẹ, ló méèdì ara ẹ. Ọtí yóò ní pé kò ṣègbéraga sọ́kọ ẹ nulẹ̀. Kò tó bá di pòńgò tẹ̀ nílé ṣe bẹ́ẹ̀ pé kó jáde náà. Á gbọ́ràn sẹ́jọ́ máa fọwọ́ wẹ ọwọ́. Gbọ́dọ̀ ti fẹ́ fẹ́ ọwọ́ wẹ ọwọ́ mú sìn. Ókè owó náà small money ti dé ń sìn. Àwọn ọ̀tẹ́ tó jọ jìyà ńlẹ̀, o tún ti fi wọ́n sílẹ̀, o tún sá lọ síta. Wọ́n máa sọ pé kínní kò ti lọ rẹ́ǹtì lé síbòmí, wá fáwọn yẹn sílé àlàpà tí wọ́n wà, ìwọ wá lọ sílé tuntun lọ flẹ́ńjọ. Ṣebí gbogbo wọn yẹn ló yẹ kó lọ kó wá mú ilé àlàpà yẹn kẹtù ṣe kẹfì rẹ́ǹtì. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ìyá tó lọ bá kò yẹ kó padà lọ bá.
Step mother no care.
Kò yẹ kó padà lọ bá ẹ, kò yẹ kó padà lọ bá step rẹ̀ tó ti yẹ pé mọ́dà láti ìgbà tó ti fẹ́ lu, tó ti fẹ́ la, tó ti la àmà mọ́ ọmọ yẹn lórí láti bẹ̀rẹ̀ ọjọ́ ló ti mọ ìrìn àjò ọmọ yẹn. Ó ní kó kúkú palẹ̀ nǹkan lọ́hùn ni ò pa ó ti ẹ̀rí yẹn ló tún padà lọ. Ṣé bẹ́ẹ̀ ni ẹ ló fi sọ́n pé làámà lè lo ó làámà mọ́ lórí ó rí yẹn lò, ó tún padà lọ, ó tún wá padà lọ síbẹ̀. Gbogbo àwọn èèyàn tẹ́ bá ti ní tó bá láwọn ń jẹ́ wòlíì, òjíṣẹ́ Ọlọ́run kìíní kan ni wọ́n, tó bá ti láìkì owó, tó dẹ̀ láìkì obìnrin, ẹ gbàgbé àwọn yẹn, àparùtù òjíṣẹ́ Ọlọ́run ni. Torí pé ẹ̀mí mímọ́ ń dúró níbi rúdurùdu, ibi mímọ́ lẹ̀mí mímọ́ máa ń dúró, pẹ̀lú òótọ́ lẹ̀mí mímọ́ máa fi ń ṣiṣẹ́. Wọn ń dúró níbi ọ̀dọ̀ wọn yẹn. Ṣe ti ríbi tí ìyàwó ẹ̀ ló ti lọ, ó ti nísìnyí, ó ti káàkiri. Tó bá ti yá, ẹ máa gbọ́ ròyìn yẹn. Tó bá ti yá, ẹ tún gbọ́ jù yẹn lọ. Ṣùgbọ́n tí wọn ò bá ṣọ́ra, wàláhì, nǹkan tó máa bá bọ̀ níbi tó wà yìí kò ní tẹ́ wọn lọ́rùn, kò ní tẹ́ wọn lọ́rùn, because àwọn gọ́ọ̀ṣì máa tálíkà jẹ̀kútẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì lọ, because àwọn tó ẹ rí yẹn tọ́jọ́ ń tayò yẹn, síbi wọ́n gùn ju tiwọn gangan.
Ìjọba dẹ̀ fọwọ́ lẹ́rán, ìjọba ṣàn wò wọ́n, ìjọba fọwọ́ lẹ́rán.
Wọ́n ń wò wọ́n. Tó máa ní pé kọ́ ó sì tó máa tiẹ̀ sọ pé òkè kàráǹgídá kan wà lọ sí Mohbad nsìn, ta ló fẹ́ dá owó fún?
Àbí?
Bó ló ti fẹ́ rí owó?
Bàbá ló lọ.
Ẹ kò táwọn èèyàn.
Àfi tí ìjọba bá máa sọ́dọ̀ kú ìjọba.
Wọ́n ìbálẹ̀ ni tó máa contribute pé kọ́mọ yẹn lè lọ sinmi, kó lọ sùn, kó lọ sinmi.
Wọ́n lè ro tọmọ.
Kó lè kó ẹ̀ tó bá máa lọ, kó lọ tún ìrìn àjò ayé ẹ̀, kó lọ tún yàn, torí lè tó yàn àṣìyàn ló yàn, kó lọ tún yàn láàrin àwọn ẹbí tó dáa.
Ìyànkúyàn ló yàn.
Tó bá dẹ̀ máa reincarnate, kó reincarnate sí ọ̀dọ̀ ẹlòmíì, kì í ṣe àwọn eléyìí. Àwọn eléyìí ò kì í ṣe òbí. Ìgbéraga, ìgbéraṣánlẹ̀ wà fún bàbá yẹn. Ọ̀rọ̀ gbéraga wà ní ẹnu ẹ̀. Àwọn Ọlọ́run, ẹ jọ, ẹ jẹ́ kí n gbàgbé, ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣeun ìyálóde.
Bàbá yẹn ò gbádùn.
Ah. Hello. Àyè gbẹ̀gbẹ̀ orí ibi tí ẹjọ́ kẹ́nìkan kan bá pè á lórí àwọn ẹni tó pè láti Amẹ́ríkà, ẹ bá pè á lórí direct call, ẹjọ́. Hello.
Hello.
Hello. Yányán tù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣáá kásá gbà pé yán.
Mo kí yín o.
Èmi náà kí yín, kí àbòsí ni.
Mo kí yín o.
Àwọn ayé bọ̀wọ́ ni ẹ kí, èmi náà kí yín.
Yányán tù.
Aláàjì, mo kí yín o.
Ẹ kí àwọn sàbẹ̀ yín.
Mo kí yín o.
Olórí àwọn sàbẹ̀ ń kí yín.
Mo kí yín o, Aláàjì, mo ń kí yín o.
Òwò á lèmi tẹ wá ń tẹnu mọ́ tẹ wá ń kí wá yìí.
Aláàjì, wọn kí yín o.
Ṣé kí n má kí yín mọ́ ni?
Ẹ má kí mi mọ́, ìkí àbòsí ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yányán tù.
Aláàjì, ayé gbẹ̀ngbẹ̀, ẹ ṣé jàre.
Àwa nìyẹn.
Ẹ̀yin dáyọ̀mọ̀ tí yín.
Àṣà ti fún yín, àti yọ̀ǹdẹ̀.
A kó ètò.
Àti yọ̀ǹdẹ̀ fún yín.
Aláàjì, ẹni sùúrù mo, Aláàjì, ẹni sùúrù, calm down, calm down, ẹni sùúrù.
Ọ̀yá. Ọ̀ya.
Mo notice kinní kan ní ohùn yín, tóhùn yín yẹn clear. Ṣé kò ṣe pé ní ìdáhùn kan gbígbóná láti fi jo? Ṣé kò ṣe pé ní bóyá kàtà or something like that?
A ti ń treat ẹ̀. A ti ń treat ẹ̀. Nígbà tá a bá ti dé Malaysia, àwọn ará Malaysia náà máa bá mi treat ẹ̀.
Ok, mi ò ní wùwà yín, àwa sì kí ẹ.
A yóò ní pé ẹ sáfẹ̀ ká gba yányán tù lọ́wọ́ yín.
Mi ò ní
Àbí ọ̀dà Ọba kí gbogbo Ọba kí gbogbo lé yányán tù, àwa náà ti kí yín.
Mi ò ní wùwà yín. Mo kí DJ Babs. Gbogbo mo kí gbogbo studio, gbogbo family, QH family, very loving, successful family. Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé kí.
Ah, gbogbo àwa tí ọjọ́ ìbí wa ń bọ̀ lọ́nà. Ṣé tó bá ní pé tó bá ní àwa ní QH yìí, ó jẹ́ kó ní ká ṣe team, kó ní kálukú mú jọ month bẹ́ẹ̀ díẹ̀. Torí month tí mo fall sí, I máa win a lot of people.
Ah, Month wo ni yín?
Àjùlá ni wọ́n.
Lọ́lí Ginger, July ni mí, July.
Abájọ.
Ṣe pàṣípàá July 22nd ni mí.
Abájọ, inú month lọ́ní wà wà lẹ́wà. Ah.
Lọ́lí Ginger mama, àwọn tí kọ́kọ́ mú number one.
Ìbẹ̀sù lápá kan o.
Grandma àwọn boys.
Inú month àwọn ẹlẹ́gbàgbà.
Wà wájú mi yẹn lásán náà.
Month àwọn ẹlẹ́gbàgbà lẹ́wà.
Ah, tábà nà èèyàn.
Ah,
A máa win a lot. Tábà ní ká tó team.
Àti fi yín lẹ̀, àti fi yín lẹ̀, torí grandma àwọn boys náà wà ń bẹ̀.
Okay, mo kí gbogbo ilé, mo kí àwọn everybody, mo kí everybody.
Akínyìn.
Okay, quick quick one. Tẹ́rí ọ̀rọ̀ tèmi ò kú kí ọ̀rọ̀ àwọn èèyàn kì í like ọ̀rọ̀ mi, but mi ò really care.
Àti ẹ̀ máa ń like ẹ̀ náà, but ẹ̀ ó kàn máa le, ó máa ń le díẹ̀ díẹ̀ ni.
Ṣẹ́rí jẹ́ aláàjì wà láìtàláì by now, pẹ̀lú nǹkan tó ń jáde yìí, if anybody ò bá fún mi ní kudos, ó jẹ́ kẹ́ máa fún mi ní kudos.
Agbóríyìn fún yín.
Kùndùsì yín rèé.
Ẹ̀yin àti lọ́lí màmá.
Ó jẹ́ kẹ́ máa fún mi ní kudos. Ẹ mọ reason?
Bẹ́ẹ̀ni.
Reason ni wípé kéèyàn ti ìgbà mi sábà pé a lè sọ̀rọ̀ ńgbà míì ká get it right, a lè sọ̀rọ̀ ńgbà míì ká get it wrong, but téèyàn bá sọ̀rọ̀ tó dẹ̀ get it right, tó wá di pé later kò kúkú ń ṣe pé à ń ríwájú, tó wá di ó jẹ́ kẹ́ fẹ́yàn yẹn kudos pé aláyé ò dẹ̀ sọ bẹ́ẹ̀ o.
Àti ti sọ̀rọ̀.
Ọ̀túnba.
Ṣé ẹ mọ àtìgbà tí? Yes, mo wà pẹ̀lú yín.
Kùndùsì yín rèé, ẹgbà àgbé kùndùsì fún yín.
Thank you, thank you. Mo gbà á, mo gbà á, mo gbà dáadáa. Ẹ mọ wá ṣé mo àtìgbà tí bàbá yìí ti bẹ̀rẹ̀ òṣì, tí ti bẹ̀rẹ̀ òṣì, wèrè wèrè òṣì tó sì tí wọ́n ń ṣe.
Ti sọ tipẹ́.
I've been saying it since the time tí mo ti notice ẹ̀. I've been saying it. Tí bàbá yìí ṣòṣì bí ẹran aṣẹ́wó, ó ti fẹ́ di issue láàrin wa nínú family yìí. Àwa tá à ní issue rí.
Bẹ́ẹ̀ ni.
There are some people nínú àwọn tá à ní issue nínú family.
Wàláì òótọ́ ni. Wàláì òótọ́ ni. In fact,
There are some people nínú family tó jẹ́ pé wọ́n ti ẹ̀ ń like ká máa mention orúkọ bàbá Mohbad.
Bẹ́ẹ̀ dísìn àwọn kan sì ń bínú.
Tí bàbá yẹn lọ jáde, ó lọ pààyàn báyìí, wọ́n tún fẹ́ ká máa support ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn tá kì í jànú ẹbí, ìjà sí ṣẹlẹ̀.
Yeah, bá a níjà rí now. Ẹ lè imagine kéèyàn èmi dẹ̀, and I used to say it, me talking about this man, it's not because I don't love him, it's not because I don't like him. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ like wọn gan sef, you don't like him more than me, but tábàjọ wà nínú team tájọ ń ṣiṣẹ́, téèyàn kan bá ti ń ṣòṣì, ó jẹ́ ká correct ẹ̀, because a lè win tá a bá lè correct ara wa. We cannot. Ẹ wò, òun ló ti ń rìnrìn òṣì káàkiri yẹn, òun ló ti ń rìnrìn òfò káàkiri yẹn. Irú pásítọ̀ orí burúkú wo nìyẹn? Bàbá sọ̀rọ̀ wá ní pé ká máa pẹ́rọ̀ sọ. Pásítọ̀ òṣì wo ló lọ sí gbẹ́rẹ́ káàkiri? Ṣé pásítọ̀ nìyẹn? Pásítọ̀ wèrè, ó lè wọ́n bíà wọ́n bíríkì. Èèyàn tí ìyá máa jẹ máa yẹn, ìyá gidi. I mean, I'm not ready to sugarcoat nothing. I'm not ready to. Ẹ wo ayé gbẹ̀ngbẹ̀, mo fẹ́ sọ opinion mi kan nípa nǹkan tẹ́ sọ. Gọ́ọ̀mẹ̀ntì, ìyálà ìyá gọ́ọ̀mẹ̀ntì kankan ò lè sọ fún wa wípé ká stop láti sọ̀rọ̀ nípa justice for Mohbad o. Wọn ò lè sọ fún wa, agbára wọn ò débẹ̀. We have what is called freedom of speech.
Ṣùgbọ́n wọ́n lágbára tó bá ní àwọn ò fẹ́, tó bá sọ sí pé ẹ lọ sìnkú yìí, ẹ ń da àgbáyé láàmú.
Alhaji, kò sí anybody tó ń dàgbáyé láàmú. Come to talk of it, gọ́ọ̀mẹ̀ntì yẹn gangan ló ń dà wá láàmú. Gọ́ọ̀mẹ̀ntì yẹn gangan ṣe rí ìjọba, ẹrú àwọn èèyàn làwọn ìjọba, ẹrú wa làwọn, àwa kọ́ lẹ́rú wọn.
Òótọ́ ni.
Ó lè gọ́ọ̀mẹ̀ntì tí ò dáa ló jẹ́ ká máa rí wọn bí ọ̀gá. Àwa lọ̀gá, àwọn lọmọṣẹ́, àwa la yàn wọ́n síbẹ̀. Ṣe rí àwọn tó wà ní Nàìjíríà, nítorí wèrè ilé lọ́ ṣe máa ń ní wèrè ta. Àwọn tó wà Nàìjíríà, wọ́n lè pa ẹnu wọn mọ́. Àwa tí wọ́n sí Nàìjíríà tá a jẹ́ Nàìjíríà, wọn ò lè pẹnu wa mọ́ o. Èèyàn tó bá wà Nàìjíríà ló lè sọ nǹkan tó lè lọ gbé, tó lè lọ máa fìyà jẹ. Èmi máa sọ̀rọ̀, ẹ yẹ wá gbé mi, ẹ wá gbé mi náà. Orí yín tó ìgbà tí You know why? Ká ní wọ́n ṣe dáadáa ni, a ti máa rí justice. Wọ́n ti gbé everybody, including Baba Mohbad. Wọ́n ti a ní pẹ́ lórí kíní, àá ti rí justice yìí ti pẹ́. Àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn gangan ló ń fìyà jẹ wá. Bàbá Mohbad ń ṣòṣì. Ṣé mo sọ lọ́jọ́ yẹn wípé tí ìyá Mohbad, mo ti mọ̀ yẹn ní wèrè títí ẹ̀ tẹ́lẹ̀ látilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí mo fi sọ pé bàbá Mohbad, mo tún wá prefer ìyá Mohbad ń sìn ju bàbá Mohbad lọ́gọ́sẹ̀ kọ́sí mi ò bá rìn, ó sì fi irú èèyàn tó jẹ́ wọ̀n mi. Èmi bá mo bá yín rìn, àjọ rìn, àjọ plan, àjọ ṣe kínní. Ẹ wá bẹ̀rẹ̀ orí burúkú yín ní big time. Ìgbà tẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ orí burúkú yín, wọ́n bá yín sọ ṣẹ́rẹ́ lèyí náà díẹ̀díẹ̀ sì ni wọ́n sì máa tẹ́jú báyìí lọ. Èmi kọ́ làlà wọ́n sì máa ṣẹ́rí tó bá ń báyàn sọ̀rọ̀, tó bá lóun lágídí, ìyà ò tí ì tó ni, ìyà sì jẹ́ gidi. Agídí ṣẹ́rí pé nínú call yẹn náà, bàbá yẹn sì ń ṣàgídí, agídí, agídí orí burúkú yẹn. Tẹ́mọ̀ kó sì ń ṣe tẹ́mọ̀ gbọ́gbà tó wá sọ́dọ̀ wa náà, ó sì ń sọ pé that's why tó jẹ́ pé ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀, táwọn èèyàn bá ń fún bàbá Mohbad ní chance, tó ń fún wọn lẹ́ excuse, téèyàn kan tó bá sọ pé à kíní kan kíní, mo máa ń sọ pé why don't we let us face the fact? Èèyàn claim fúnra rẹ̀ wípé mo ní agídí, ó dẹ̀ ń wùwà agídí tó ní, àdè máa fún ní chance. No, no, agídí tó bàbá yẹn ti sọ tipẹ́, kò sí nǹkan kan. Èmi, I deal with things straight. I might be right, I might be wrong. Ó ti sọ tipẹ́ wípé òun, èmi mo popular ju Yomi lọ. Ṣé mo ṣe ń sọ ni? He said it out of his mouth. Popularity orí burúkú ẹ̀ tó ń wá náà nìyẹn. Popularity àti owó, owó tí wọn ò ní rí nínú ìdílé wọn, ìyà ẹlòmíì ẹlòmíì, owó tí wọn ò ní rí nínú ìdílé wọn. What do they have? They don't have shit. Excuse my language. Wọn ò ní shit. They don't have shit. Kàkà kó jà fọ́mọ ẹ, kó dúró. Ẹlòmíì tó bá jẹ́ pé tó bá dúró tòótọ́ báyìí, wàá dẹ̀ ní owó. Thank you. Ẹ má bínú, wàá ní owó, wàá ní owó gidi, wàá lówó tó rí rí. Owó wo ni ò kí ń tán? Àfi àánú, àfi àánú àlà. Tá a bá ń sọ̀rọ̀, wọn máa ní pé ṣé ṣó jẹ́ kí bàbá olórí burúkú yìí, bàbá játijàti, ṣó jẹ́ kó máa rìnrìn ìdọ̀tí káàkiri? Wọ́n sọ wípé àwọn pásítọ̀ gidi wọ́n mọ. Èmi ò ń ṣe ṣẹ́rí bọ́ ṣe wà ní pásítọ̀ òṣì wọn yẹn, bẹ́ẹ̀ náà lọ pọ̀ ní àáfàá wèrè tó wà játijàti. Ṣèbá àfọ̀ olórí burúkú kan náà ló lọ pa ọmọ sínú ilé ń bẹ̀ yẹn.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ńlọrin bẹ́ẹ̀.
Alájọ wọ́n pọ̀ ká alájọ ní kinní kan tí mo máa ń ṣe.
Wọ́n pọ̀, wọ́n pọ̀.
Ó ní kinní kan tí mo máa ń ṣe. Ṣe àwọn àáfàá tó bá jẹ́ wọ́n á ti mọ wọ́n pe kinní yẹn ní ayudafiu. Tẹ́lẹ̀ tẹ́ bá jẹ́, you don't need to be àáfàá. Tẹ́ bá jí lóru, tẹ́ ní good mind, tẹ́ ẹ̀rù bàjẹ́ sọ́mọ làkejì, tẹ́ bá jí ní òru, kẹ́ wẹ̀, kẹ́ wẹ̀ mọ́ ní tónítóní, kẹ́ yan nọ́fìlà, kẹ́ yan nọ́fìlà jọ́ nọ́fìlà méjì, kẹ́ ká ayudafiu yẹn, kẹ́ wá béèrè nǹkan lọ́wọ́ ọba tó dá yín wà láìtàlá ó máa ṣe. Tí mo ti try, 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 try oríṣiríṣi tó dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Why you can do? We have things. Ẹ máa máa rìn káàkiri, ẹ máa máa ìgbà tí wọ́n bílíkì, wọ́n bílíkì, ó lè, ó lè, ó lè nínà tí ò bá ń ṣọlè. Tí bá sọ̀rọ̀ sí àwọn èèyàn kan, máa sọ pé èèyàn ò mọ bí kíní kan. Ṣé bàbá yóò máa ṣé kò ti da nǹkan tó fi kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà nìyẹn. When they went back to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí bàbá àbúrò wọn wèrè tó gba power of attorney nìyẹn, tọ́jọ́ ń rìnrìn òṣì káàkiri. Ìgbà tó padà lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n lọ sọ, wọ́n lọ béèrè owó ni o. Wọ́n lọ béèrè owó ni pé kí máa yẹn ò fún wọn ní owó o. Gbogbo owó tá a dá fún wọn kọ́, kí lọ́ọ́ fi ṣe? Òṣì yìí náà ni. Ẹ wá sọra yín di, ẹ sọra yín di nọ̀nà títì, ẹ sọra yín di nọ̀nà títì. Ẹ wò ó, bàbá Mohbad, mi ò mọ̀ bóyá ẹ̀ ń gbọ́. Ẹ lọ ṣe làákàyè, ẹ lọ ṣe làákàyè. Ìyàlẹ́ gbogbo popularity òṣì tẹ́lẹ̀ ti popular ju Yomi Fabiyi. Ta ló wá ń tẹ́? Ta ló ń tẹ́ káàkiri báyìí sìn? Ṣé Yomi ló ń tẹ́ káàkiri nísìn? Ẹ má worry, ẹ má lọ ti ọwọ́ ọmọ yín baṣọ. Agídí òfò tó wà lórí yín yẹn, agídí wèrè tó wà lórí yín yẹn, èmi ò ní tọ́ yín ṣúgà kó tèèyàn o. Tẹ bá lọ take time ara yín, because ibi tọ́mọ yín lọ, ẹ̀yin náà ń lọ síbẹ̀ o. Tẹ́ ẹ bá lójú tì ọmọ tẹ bí nínú, tẹ sọ pé ẹ ṣe wàhálà fún ọmọ yín wà níbi tí wọ́n gbé sí, ẹ̀ ń gbowó òṣì kiri, ẹ̀ ń gba nonsense káàkiri, wọ́n ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń ṣe bí wèrè, ẹ̀ ń ṣe bí wèrè, bí èèyàn tó rí ẹ̀ ti yí. Ẹ jẹ́ kó rí yín pé o.
Ẹ wo, I'm sorry for the way tí mo yẹ sọ̀rọ̀, alájẹjọ, ẹ má bínú, but it's actually, ṣe rí gbogbo nǹkan tó ń dùn mí jù, gbogbo nǹkan tó ń dùn mí jù ní ayé yìí, ṣe rí anything lè mo lè fi báyọ̀ ṣeré o, anything, any prop, I don't care. Mo dẹ̀ mí nìkan tí mo sọ ìbọn, èèyàn tó bá fẹ́ wá wàhálà mi big time, ìwọ big time, ìwọ fọwọ́ kọ mọ́ mi, fọwọ́ kọ mọ́ mi. Nǹkan tó ọmọ yẹn ló ń dùn mí o. Ọmọ yẹn kò ń ṣe gbogbo owó òṣì ló ń dùn mí. Ọmọ tí ó kú tí ẹ̀mí ẹ̀ lọ yẹn tó tẹ ta dẹ̀ ní trait, a ní trait o, a ní bá ṣe lè rí justice yìí o, a ní ọ̀nà o. Ọ̀tọ̀ ní kí nǹkan ṣẹlẹ̀ kẹ́ má rí pattern, kẹ́ má rí pattern. Ọ̀tọ̀ ní kọ́nà wà kẹ́ káwọn èèyàn míì dẹ̀ máa da ọ̀nà rú mọ́ yín lójú. How is it not gonna pain you? Báwo ni kò ṣe ní dùn yín? Ṣàwárí àwọn olórí burúkú, àwọn olórí burúkú wùmí yẹn, ṣàwárí wọn bá wí báyìí sìn. Ṣàrí ìyá Mohbad wèrè yẹn, ṣàrí bá wí. Àdúrà ọmọ òfò yẹn náà, ṣàrí wọn bá wí. Ìgbà tó jẹ́ pé the single person tó jẹ́ ká lò, the single person tó jẹ́ ká lò tá a rò pa ní àmọ́ pé wèrè là ń bá ṣiṣẹ́, káwa má jẹ́ kólúwẹ̀ bá wèrè ṣiṣẹ́. On that note, let me let another person talk. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ṣeun sir.
Thank you.
Ẹ káàbọ̀ tún wà.
Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. A ní Quadri yìí táwọn.
Ẹlẹ́gbọ́n àgbà.
Ẹ kúrọ̀lẹ́ o, akúṣẹ́ àtàrọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Aláàjì, mo kí yín o.
Ògbólẹ̀ ń kí yín.
Ayé mo kẹ́yìn náà tí Babjí àti Tìjọ́ of Ghana. Bó lè jẹ́ pé Aláàjì tẹ̀ dáyà jà mí rọ̀lẹ́ àná, bọ̀ adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run, ìró ayọ̀ làwọn máa gbọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá wọn, ẹ̀gbọ́n, àǹtí, àwọn ọ̀nkú wa. Mo tún kí mọ́mí wa lọ́lẹ̀ màmá pé wọ́n kò palẹ̀ mọ́ ọjọ́ ìbí wọn, ó kọjọ́ 11 lẹ́nìí, Ọlọ́run á mọ́jọ́rọ́.
Àmín Ọlọ́run.
Mo dẹ̀ kí sáàni wa, mo kí sáàni wa, mo kí grandma fìn, mo kí alóde, mo kí grandma àwọn boys, mo dẹ̀ kí àwọn boys, mo kí ẹ̀gbọ́n abúlé, everybody látòkè délé, àtàwọn sí mi wọ́n dárúkọ, mo kí everybody.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí program tẹ gbé wálé ní ìjẹba ọmọ bínú mi ṣe dùn tó, torí láti ọjọ́ Monday ni mo ti ń gbọ́ ọ̀rọ̀ yẹn lórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ yẹn ti káàkiri gan lórí íńtánẹ́ẹ̀tì. Àtọjọ́ Monday ni mo ti ń gbọ́. Bọ́ kọ́kọ́ mo kàn fẹ́ sọ ni pé ṣe rí ní February ọdún yìí, mo sọ̀rọ̀ kan ní orí ètò yìí pé àwọn kankan wà tí bàbá Mohbad yìí ṣe pé tí ẹ tó bá ń jáde síta, tẹ́ bá ń gbọ́, a máa ṣe yín kàyéfì. Ọ̀rọ̀ yẹn bí àwọn kan nú wọ́n sọ̀rọ̀ jáde, woman kan náà pè ó ní ọ̀ṣẹ́ Ọlọ́run bàbá Mohbad pé kí wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún sí wọn mọ́. Tí bá sọ ń gbà yẹn pé bàbá Mohbad ń lọ ilé Yẹ̀mí wò, wọ́n sì gbẹ́rẹ́ fún wọn, wọ́n á sọ pé ọ̀rọ̀ òṣì ni ayé kò tó ń sọ. Àwa náà ta wà lé, àwa náà à ń gbọ́ àwọn fìrìfìrì díẹ̀díẹ̀ tó jẹ́ first hand information, but tá a bá sọ síta, àwọn kan á gbàgbọ́, àwọn kan ò ní gbàgbọ́. So ẹ̀yà tí bàbá Mohbad jẹ́ òun lẹ ti ń rí yẹn. Máa yẹn ó ti pẹ́, ó ti pẹ́ tó ti move on, tí wọ́n ti ń fi òkú ọmọ yẹn pawó. Reason nìyẹn. Ẹ̀ ló ṣe wà pẹ̀lú mi?
Mo ń gbọ́ yín.
Ṣé mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ojú bàbá yẹn ò tí ì là bọ̀. Ìgbà kan ti bẹ̀rẹ̀ sí ní ààbọ̀ àwọn strange bloggers, wọ́n ti kọ́ wọn pé ẹ wá bàbá, ẹ má dúró dúró pé àwọn kan dáwọ́ fún yín mọ̀.
Àbí?
Ẹ̀yin náà ẹ lọ sí platform, ẹ̀yin náà ẹ lọ sí kí ló ń pe tó ti fún wọn ní gewédú, TikTok.
TikTok. TikTok.
Now from there, ṣé mọ̀ kí bàbá Mohbad ti ń cash out ní TikTok, tó ń cash out Facebook?
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì pè bàbá bá sì pè èèyàn lára àwọn kan ní ara platform olórí ẹbí pé kó bá wọn withdraw owó àwọn ní Facebook. So máyì ti move on ti pẹ́. Nítorí ẹ̀, nǹkan méjì ni wọ́n ṣe lè sin ọmọ yẹn for now. Àkọ́kọ́, tó bá sin, cash out yẹn máa tán. Ẹlẹ́ẹ̀kejì, wọn ò mọ ojú tó fẹ́ lọ fi gbé ọmọ yẹn ibi tó wà tó fẹ́ lọ fi sí, nítorí pé state tọmọ yẹn wà ń sìn, ojú méjì ò gbọdọ̀ rí ààyè tọmọ yẹn wà, ó pọ̀. Kò dẹ̀ sí bó ṣe lè máa bó ṣe máa lọ́n fẹ́ lọ sí ọmọ yẹn tí gbogbo ojú ò ní rí, tí wọn ò ní rí ìbísí ọ̀rọ̀ yẹn pé adúrú gbogbo owó tẹ gbà, ẹ lè preserve body ọmọ yìí.
Tó fi bàjẹ́ báyìí, nǹkan méjì tó ń ṣe wọ́n nìyẹn tí wọ́n ti fi mọ bó ṣe fẹ́ ṣe òkú báyìí. Ìdí pé kò sí òun náà kan lọ sí bọ̀. Àkọ́kọ́, wọ́n fi ń cash out lọ́wọ́lọ́wọ́, tó bá ti sí cash out ti dópin. Ẹlẹ́ẹ̀kejì, wọn ò mọ bó ṣe máa ṣe òkú yẹn tí ògbójú òní rí lórí stage tọmọ yẹn wà. Ó pọ̀, ó pọ̀ gan. So ṣé irú bàbá yìí, ẹni tó pẹ̀lẹ́ lẹ́yìn Ọlọ́run tó ń kóbìnrin kiri, ó lọ Àbújá, ó kóbìnrin, wọ́n ní wọn ló ń pa. Ṣé wọ́n pé same ìyá Lọ́ládé yìí ni Mohbad tẹnumọ́ títí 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 tó fi kó lé?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá rántí.
Bẹ́ẹ̀ni.
The same Ìyálọ́ládé yìí náà, òun ni ìyàwó kẹta, torí ẹni tó ń sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ voice, ìyàwó kẹta ni.
Ìyálọ́ládé, Ìyàwó kẹta ni tó náà.
Ìyàwó ní first wife.
Tó náà complain lọ́wọ́ báyìí.
Stepmother don't care, stepmother don't care ní ìyàwó kejì.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó kẹta ló ń complain lọ́lọ́, same Ìyálọ́ládé lọ́lọ́ náà tún ń complain. Ẹ wá wo stepmother don't care tó lọ ni bàbá tó wá lọ gbà padà sí ilé tó rìnrìn gidi tí studio wà tọjọ́ ń gbé. Ìyàwó tó tún bá ìjìṣẹ́ tíyàánú kò sí nǹkan kan pa kí wọ́n báyìí tó kú.
Ilé àlàpà.
Ó wá lọ sọ sínú ilé, inú ilé àpàtì, òun àtọmọ ẹ̀ fi síbẹ̀. Ìgbà míì ọjọ́ márùn mẹ́rin ò ní wálé, ò ní fún ọ lówó oúnjẹ. Ó dẹ̀ pé ẹlẹ́yìn Ọlọ́run. So ibi tá a bára wa nìyẹn o. Àwọn ti sọ tipẹ́tipẹ́ pé kí QH náà, kí àwọn náà move on. Tabakọ̀ ń gbọ́ headline lórí ọ̀rọ̀ ẹ̀ làwọn máa mú wá, ká má base lórí topic mbà. Ìṣẹ̀lẹ̀ pọ̀ ní Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ pọ̀ lórílẹ̀‐èdè àgbáyé. Rédíò ni wá, à ń ṣe blogger, so news pọ̀ tá lè treat, ìròyìn pọ̀ tá lè mú wá. So tá bá kọ̀ rí headline lórí tiẹ̀, ká treat tiẹ̀ ni. Ẹ tó bá dùn mọ́ nú fine, ẹ tó bá dẹ̀ dùn mọ́ àwùsùbìlà ẹni kò sí wàhálà. Ọjọ́ òyìnbó ni kò mọ̀ pé nìkan ò wá. Mo mọ̀ pé inú àwọn tá a wà mí báyìí, àwọn ọlọ́pọlọ olóye ló pọ̀ jù nínú wa. Ẹ tó bá dẹ̀ wá pé àìsí bàbá yìí bó ṣe hàn sí nìyẹn, because àwọn àgbà náà sọ pé tí ọmọ ìyá méjì bá wọlé tó rẹ́rìn jáde, wọ́n parọ́ fúnra wọn ni.
Wọ́n bára Wọ́n bára wọn sọ tọrọ.
Ọmọ ìyá méjì bá wọlé tójú korò bọ́ta, wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀
Wọ́n ti bára sọ tọrọ nìyẹn.
Yes, a lè rí kéèyàn máa wọnú gbó lọ ká dẹ̀ máa fi rẹ́rìn. Àwọn gbọ́ngàn láì já nìyẹn náà. Bọ́tọ́ bá níyàn tó ń wọnú gbó lọ ká dẹ̀ pàkíyèsí sí pé nǹkan tó ń ṣe yóò da, afẹ́rin fẹ́ nìyẹn ni. Bọ́tọ́ bá ṣe the right tó yẹn bá rí wa pé nǹkan tá a ṣe ò da, ó kù wọn kan, ó kọ́ lọ́hùn. So ibi tí màá bá ọ̀rọ̀ tèmi ní for now, bá àṣà ọ̀gá mi.
DJ Babjé, for now.
DJ Babjé, Ibi tí màá fojú ọ̀rọ̀ ẹ̀gún ni ẹ̀ títí second program ẹ̀ máa bí tó bọ̀.
Ẹ ṣeun sir, Mr. Ekoto, ẹ káàbọ̀.
Erin wá kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ẹ̀, tẹ́ bá fẹ́ polówó.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, sir.
Ẹ káàbọ̀ sá o.
Ẹ kú jẹ́ mẹ́ta sà.
Àwa nìyẹn o.
Kí gbogbo ilé, mo kí aláàjì, mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ mi wa náà tán ti pè àtàwọn brọ́dà wa tán ti pè.
Ẹ káàbọ̀ sá.
Happy birthday in advance to our lovely mama. Long life and prosperity.
Àmín Ọlọ́run.
Aláàjì, ọmọ yín ló ń sọ̀rọ̀ láti kò Gani Ayọ̀lá Alẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa dá sí.
Nǹkan tí mi fẹ́ dá sí ìkẹ́ o tíráì náà ìkẹta náà kò wọlé, but ìyẹn ká sọ ìsọpé yẹn ti lọ, but kẹjẹ kọ́kọ́ sọ sórí ọ̀rọ̀ tàlà ẹ̀ bàbá Mohbad yẹn. Ẹ rí i pé ní last year mo sọ nǹkan kan, mo ní judgement ni bàbá yẹn ń wá. Àwa tá à ń wá justice ni wàhálà wa pọ̀ báyìí. Ẹni tó dẹ̀ ń wá judgement àti ẹ̀yọ́ tó ń wá justice kò lè jọra wọn, because ẹni tó ń wá judgement ìyàtọ̀ wà ń bẹ̀.
Ìyàtọ̀ wà ń bẹ̀.
Ẹni tó dẹ̀ máa tó ń wá judgement, Ọlọ́run máa sábà jẹ́ pé kó jẹ́ pé àwọn náà máa ní evidence and enough witness. Wọ́n á máa wá da sí ẹni tó ń wá justice rú, torí ẹni tó ní di justice máa fẹ́ nídìí ẹ̀, á wá máa da sí ẹni yẹn rú. Òun ni pé tàbá wo sí ẹni pé bàbá ọ̀hún gangan ló lọ́mọ púpọ̀ nínú àwọn ẹ̀rí téèyàn máa ní
Ọ̀rọ̀ bàbá yẹn ló wà.
tí wọ́n máa ní tí a fi máa rí justice, ọwọ́ bàbá yẹn lọ wá. Ṣùgbọ́n Ọlọ́run dájì mí, àtẹnujẹ àti ganu sí ó ti padà àfẹ́tì bàbá, kò jẹ́ kí bàbá ó fura mọ́. Ẹ wò, ẹ rí i pé ó wá fẹ́ di pé àwa kan, kí n má sọ pé àwọn kan, àwa fẹ́ máa sọ aláàjì gan yẹn, aláàjì wa Hamzat, nígbà tó yẹ pé ah, kí ló dé tẹ̀ ní fẹ́ jẹ́ ká bá bàbá yìí sódodo ọ̀rọ̀ náà? Ṣùgbọ́n pẹ̀lú ìfẹ́ Ọlọ́run àti gẹ́gẹ́ bọ́lọ́run ṣe to platform yìí, kò jẹ́ k'anybody ra wọn bí ọ̀tá.
Ó kàn ní pé tó bá di pé àwọn yẹn bá fẹ́ máa sọ ẹnìkan lẹ́nu pé akílẹ̀ yìí tún sọ tí ọ̀dà yìí, Aláàjì ò ní opinion ti yín àbí kálukú ní àyà wò pé yes, that is my opinion.
Àbí.
So wọ́n pé jẹ́rí gbogbo fọ́ìsì tí bàbá ń ti ń jáde àti èyí tó jáde níjẹta ní ẹ̀ ṣàánú o, ta ló fẹ́ ṣàánú ẹnìkan jọ̀rọ̀ délẹ̀ yìí? Ìwà ẹgbẹ́ kálọ̀ ń darí ẹ̀sẹ̀ pé kéèyàn má kàn wò pé à igi ní kó tó ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ nígbà tá a lọ kí ẹni tọkọ sẹ́ amúra pàtí ta gba díje dání, táwọn sọ pé à káàbọ̀ o, káàbọ̀, ọmọ onílẹ̀ sọ̀rọ̀ ká sílẹ̀ yanu ká. Ẹ̀dá kọ́ lọ́wọ́ máa yọ sẹ́ẹ̀ sọ sáwọn ọ̀rọ̀ àwọn yẹn wá ní bàbá wa bìlì pé wọ́n kàn gbé ìdájọ́ léwu lọ́wọ́ lọ́fẹ̀ẹ́. So ká má wulẹ̀ dènà pẹ́nu bí bá bá ṣe kó bàbá gba kámú kó lọ sí kú ọmọ ẹ̀.
Àbí.
Èyí opinion tèmi wọ́n bẹ́ẹ̀ lọ́wọ́ Aláàjì pé sópinion tì í nìyẹn kí bàbá gba kámú kó lọ sí kú ọmọ wọn, wọ́n máa kásá sí lọ ní TikTok.
Torí bá ti yá òun ilé bá ti sọ kí bàbá lọ sí gbẹ́rẹ́, bàbá gan òdì náà ó sọ lójú bàbá pé ó lọ sí gbẹ́rẹ́.
Tí kì í ewédú ọ̀bá ti tán ní TikTok, àwọn táwọn justice rò pa lè rí o, àwọn judgement yọkà máa fi anybody cancel àti káàkiri. Nígbà tí bàbá fi lè ní confidence popular ju ọkọ̀ fábíyì ọkọ̀
Àbí àbálọ̀ popular ju fábíyì lọ.
Kódà gan-an ẹ bá gbà wọn míì gan-an, wọ́n lè bá wọ́n fẹ́ẹ́ sọ pé kéèjì wà wọn cash out lójú tani àti tani. Àwọn táwọn mọ́ kí òjì rí gan-an tí ìbáyẹ pé Aláàjì làwọn fẹ́ máa gbọ́, àmọ́ ìta àti gbà lọ́wọ́ yín tẹ́ ẹ̀ mọ̀ wá rí tẹ́ ẹ lójú mi rí ni ká tó sọ pé ní tẹ́ tún lójú ẹ̀ tẹ́ gbé lọ sí Ghana. Tó kí má wọ́n àkọ́kọ́ àwọn èèyàn ẹ̀já ní sùúrù kíkẹ́ ewédú òfin tán ní black app.
Ọ̀dà.
Ká sì ní sùúrù kí monetization òfin, ká sì ní sùúrù kí monetization òfin flow up.
Ọ̀dà.
Kó flag down.
Ọ̀dà.
Ní WhatsApp, ní Facebook.
Ọ̀dà.
So Ọlọ́run ní wàá pé jẹ́ gbogbo àwọn ọ̀gá wa, àwọn bàbá wa, àwọn brother wa, everybody, láì ní máa dárúkọ àkí anybody wọn. God bless QH Radio.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.
Hello.
Ẹnu ẹ káàbọ̀ sórí ètò náà.
Hello, ayébọ̀bọ̀.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán, ṣàlàáfíà lẹ wà.
Àdúpẹ́ mà o.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Àkú ètò náà.
Àwa nìyẹn mà.
Gbọ́lé mo kí yín, Aláàjì akú Jimoh ènìyàn mi wá ṣọ̀pọ̀ Ọlọ́run fi lè ṣàṣemọ̀ fún wa.
Àmì Ọlọ́run.
Gbogbo lé mo kí o.
Gbogbo lè ń kí yín, Aláàjì.
Yányán tù mo kí yín o. Gbogbo bẹ ṣe sà bẹ ṣe bó ṣe bẹ ṣe ń kàn sí mi ni mò ń gbọ́ o. Àti ayẹ́kòótọ́ ẹ̀gbọ́n àdúgbò, gbogbo bẹ ṣe ń kàn sí mi ni mò ń gbọ́ o.
Àwa náà wá kí yín pé ẹ kú múra ọjọ́ ìbí mà.
Ọlọ́run á jẹ́ kí gbogbo ọjọ́ kóore fún gbogbo wa.
Àmín.
Ọlọ́run á dárí ní gbogbo wa sí aṣọ́pọ̀ ìláyé.
Àmín.
Ọlọ́run ní ṣé nìkan tó kù tí gbogbo wa máa ṣe láyé.
Àmín.
Wíìsẹ̀.
Ẹ kú múra lé ọjọ́ ìbí mà. Àwọn ẹ̀ wà lórí kọ́ pé kọ́ wọn sọ wọlé.
Máa pè padà, ibi iṣẹ́ mi ti débi, ibi iṣẹ́ mi wà ń bí máa pè.
Àbánidá. Dámọ̀ràn bí lè kọ́ ẹni. Ètò ọlọ́gbọ́n, ètò olóyè onílàákàyè.
Hello.
Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò, ọkọ̀ yín ń kí yín.
Mo dá lóhùn o.
Ẹ ṣeun mà.
I am a mobile dad.
Yeah, I'm a bad dad.
Dad.
Ìyá Èkìtì ti fẹ́ kọrin báyìí.
Ẹni tí ò tí tó gèlè tètè tó mí fìn. Ẹni tó yẹ kán gbé pamọ́ tó ní kán wá máa wò ó. Ó, ṣé kérúbù ṣé ìjọ ni kérúbù ni? Kérúbù gan kérúbù. Tẹ́ bá ti mú babaláwo, tẹ́ bá ti mú babaláwo kan, kẹ́ mú kérúbù kan pẹ̀lú ẹ̀.
Àwọn wọ́n ṣoògùn du babaláwo. Ikú ọmọ ẹ̀ ló kàn jẹ́ kó kó white kiri. Ta ló mọ̀ kó lu ẹ lọ́yọ̀ọ́ tẹ́lẹ̀ tó ṣẹ̀ wá kó white kiri? Tẹ́ bá notice ọ̀rọ̀ mi, ní February ni mo ti sọ̀rọ̀ yìí.
Ẹ jókòó.
January, February, March ni mo ti sọ pé bàbá Mohbad pàjá, pé ó ti padà sí ibi èébì ẹ̀, pé ó ti padà sọ́dọ̀ step mother.
Ẹ jókòó sí i. A máa parí nísìn.
Àbí ṣe gbọ́ mi ìgbà yìí?
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
Pé mo ti gbọ́ pé ó ti padà sọ́dọ̀ ìyàwó ẹ̀ àkọ́kọ́, ẹni tó gbá mọ̀mórí ọmọ ẹ̀, ó ti padà sí ọ̀dọ̀ ẹ̀.
Bàbá yẹn kàn ń gbádùn kiri ní tiẹ̀.
Pé ó ti ṣí ṣọ́ọ̀bù fún. Ṣe rí ilé tán sọ pé bàbá Mohbad ní kọ́lọ́jọ́ yẹn tó dìnnà ìpẹ́ ẹ̀gbọ́n ló ń kọ́lé, òun ló kọ́. Ó ti fowó mugun bàbá Mohbad, ó ti fowó mugun wa jàró sàn bẹ́ẹ̀ tí àwa dẹ̀ kọ́ ní mugun, ní mugun nǹkan tó yẹ kó máa jẹ lọ títí títí tí ó fi kánjú, ó fi lá ọbẹ̀ gbígbóná ni. Ọmọ ìyàwó ẹ̀ ti lé orí TikTok náà làwọn ọmọ yẹn ti ń tọrọ owó. Wọn ní kò tiẹ̀ bìkítà fún àwọn ọmọ yẹn, kò tọ́jú wọn kankan.
Ọlọ́run ọba o.
Ṣe náà lọ tọrọ owó lórí TikTok. Ó ti da láàrò àrò mẹ́ta ní báyìí tí ò kì í dọbẹ̀ sínú. Ó kúkú ṣe pé ní àrò mẹ́ta. Ṣùgbọ́n kò kan ọ̀rọ̀ ẹ̀ ò kàn tẹ̀ nítumọ̀ mọ́, ó ti tẹ́. Bàbá Mohbad ti tẹ́ jàre. Ìjẹ́ kìí ṣe ìjẹta ni mo sọ pé ibi tó gba yìdé ló máa tẹ́ dé. Ṣé mo kàn tẹ̀ tí mo pọ̀ ọ̀rọ̀ ilé máa jáde? Agídí ẹ̀ tó ní tọ́ka gidi borí bíi ti fàánù ìbò yẹn, orí ibi tágídí ń tì í dé báyìí, sórí ibi tó tì í dé. Àti ẹ̀ mọ́ tó bá wù ú kó lọ sí ọmọ ẹ̀ tó bá wù ú. Mistake táwa tá a kàn ṣe, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Mistake táwa èèyàn, àwa public ṣe, táwa justice fún Mohbad, kò yẹ ká nípa mọ̀ pé báyé bàbá Mohbad ṣe rí lélẹ̀, kò yẹ ká gbé justice gbà tọ̀dọ̀ bàbá Mohbad. Àwa fúnra wa ló yẹ ká stand fún justice. Ó kàn jẹ́ pé tá a bá sì fẹ́ wá justice náà fún Mohbad, kò sí nǹkan tí ò ṣeé ṣe. A sì lè gather together, gather, ká gbéra wa dìde, ká fà àwọn olórí burúkú, àwọn olórí burúkú àbúrò olòṣì wọn, ká fi gbogbo wọn sílẹ̀. Bó ṣe rí nìyẹn, Aláàjì.
Ẹ ṣeun mà.
Tá a bá sì mọ̀ pé àrẹ́dì àti wá justice fún Mohbad, a sì lè dìde láì ara wa, ká má tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ gbá sí ọ̀dọ̀ bàbá Mohbad mọ́.
Ẹ ṣeun mà.
Torí gbogbo ọ̀rọ̀ kò tó nǹkan ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ bàbá Mohbad.
Kò tó kó tá à ń yọ àdàtì.
Ọmọdé ọmọ nǹkan tó yẹ kó máa jẹ lọ, ó fojú kòkòrò lè wọ̀ bí àwọn bílíkì, ó sáré owó lélẹ̀, owó lélẹ̀, owó lélẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pé kérúbù ń ṣoògùn tẹ́lẹ̀. Wọ́n kàn kọ́ white garment, wọ́n kó kọ́rùn kiri ni. Gbogbo wọn náà jọ ń lọ ilé babaláwo, gbogbo wọn náà ṣètò. Ó bó lọ sí gbẹ́rẹ́ pó lọ ṣe yẹn, ó ṣe hàn sójú wa ní eléyìí tí ò hàn sójú wa ńkọ́. Ẹ wo, ẹ má bètò yín bọ̀ jàre, Aláàjì.
Ẹ ṣeun mà.
Ṣé mo kí o?
Gbogbo ló ń kí yín mà. Màmá Èkìtì.
Ẹ má bí mi ò sábìsì ibi tí mo wà ní o.
Ọ̀dà.
Mi ò ṣe kinní o.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ jọ̀ọ́.
A ti ẹ̀ gbọ́ yín dáadáa, a gbọ́ yín dáadáa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà, yes ma.
Tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń.
Hello, ẹ káàbọ̀ máa sórí ètò.
Àwa nìyẹn o.
Màmá ẹgbẹ́ QH Radio, akúpalẹ̀mọ́ ọjọ́ ìbí máa o.
Ẹ ṣé o, ẹ ṣé gan.
Yóò bá wa láyé mà.
Nìyẹn, àwa nìyẹn.
Yes, ma.
Ẹ ṣé gan.
Ẹ káàbọ̀ sórí ètò.
Greetings to everybody. Greetings to everybody.
Gbogbo ilé kí
Gbogbo yín lẹ ṣé o.
Yes, ma.
Kú preparation ọjọ́ ìbí.
Yes, ma.
And happy birthday to all family members for the month of July. Happy birthday in advance to all of us.
Okay, ma.
Mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lénìí mí, ṣókí ni mo kàn fẹ́ sọ pé, well, Alhaji ṣe ń gbọ́, "I told you so" náà ni mo fẹ́ sọ.
Ó dà ma.
Èmi tiẹ̀ ń rẹ́rìn-ín sí, ẹ̀rín lèmi rín because everything tí mo mọ̀ for Baba Mohbad ló ti come to pass. It's just unfortunate. Gbogbo owó táwọn èèyàn contribute, nǹkan tó fi ṣe nìyẹn. Wọ́n lọ rent ilé, wọ́n ṣe, wọ́n gbóbìnrin, and it's not surprising. Ó kàn jẹ́ pé àwa, èmi rí o, a lot of people didn't see it. Tá bá rántí gbà tí wọ́n lọ sí sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ the first time tó ń lọ, nígbà tí wọ́n débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í sunkún pé wọ́n, when he was giving his statement, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan kan ń sunkún. Bó ṣe gbà tó dẹ̀ bọ́ta, ó róbìnrin, fine girl. Téèyàn bá rántí kan lọ wo kíní ẹ̀, bó ṣe rí obìnrin yẹn ló ní, "Hello, fine girl." Kò sunkún mọ́, ó rẹ́rìn-ín. Tẹ̀mọ́ obìnrin is always women, women. Ó ní, "I like beautiful girls." Kò wọ one hour tó ké, tó ń sunkún. You are mourning your son.
Your son.
You are seeing a young girl. You can assess a young girl to say she is beautiful. Ó tiẹ̀ sọ lóyìnbó, "When I see beautiful girls around me, I am happy." Mo di ọ̀rọ̀ yẹn mú. I held it in my hand. Baba Mohbad gan máa rántí the first day tó dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, because I was watching it live on YouTube. So nothing tó máa ṣe ń sìn ló surprise me. It's just sad. But my only prayer ni pé God in his infinity mercy á fún Mohbad ní justice.
Amen.
And I repeat, kì í ṣe any family member. Baba Mohbad ti gbé àwọn èèyàn ní sàkámàjẹ because èmi ò, mi ò dá kọ́bọ̀ fún Baba Mohbad, because from day one I have seen who he is. Èmi ò ń ṣe prophetess o, mi ò ń ṣe anything, but I can, mo ti read along around the line, mo ti rí àwọn èèyàn tó jẹ́ mistake táwa ṣe láti bẹ̀rẹ̀ ni pé we put too much trust in him. And Bible náà sọ pé do not put your trust in man but in God. Òun náà ní í sìn. Mo dẹ̀ ti sọ last time pé mi ń dúró kó kọrin track pé ó ti bọ́ sínú ayé, ó dẹ̀ ti, ó tiẹ̀ ti sin gbẹ́rẹ́, so kò need kó kọrin track yẹn mọ́. Èmi ni màá bá a compose ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe máa kọ́ ló kù. So it's justice for Mohbad. Àwa ń ṣàdúrà pé he should be able to get justice. Ó dẹ̀ máa ní justice.
Amen.
But like bí mo ṣe ń sọ, it's not going to come from anybody. Ẹni tọ́lọ̀ máa rán wá, àìtí rí. We haven't seen that person. Mo ṣe ń tẹnu mọ́ kinní yẹn. It's not me o, èmi mọ̀ yẹn náà, kì í ṣe mi, mo ti mọ̀ yẹn náà, but it will come from somebody tọ́lọ̀ máa rán wá. And Baba Mohbad, your last day, wàá sunkún ẹ̀ tí ẹ̀ ní rómi sójúmọ́. Mark my words. That's all I can say. Greetings to all family members.
Ẹ káàbọ̀ mà ẹ lọ́lí mama Metron QH Radio, and happy birthday in advance.
Thank you, thank you.
Ẹ ṣeun ma, ẹ kú tọ́jú wa ma.
All right.
Yes ma. A sì ṣí ojú òpó sílẹ̀ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣì fẹ́ pè wọlé lórí voice note tí a gbé jáde lórí afẹ́fẹ́ ńgbà tí a bẹ̀rẹ̀ ètò tí a ti fọ̀rọ̀ yórí ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti pè wọlé. A sì ṣí ojú òpó sílẹ̀ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣì fẹ́ pè wọlé kó tó di pé a máa máa kásẹ̀ ètò lẹ̀. A sì ṣí ojú òpó sílẹ̀ o fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣì fẹ́ pè wọlé.
Tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún
Tó bá rí bẹ́ẹ̀ látàgbà bí ká máa kí wa pé ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí a jọ bẹ̀rẹ̀ ètò pátápátá, gbogbo ẹ̀yin tí ẹ ti pè wọlé àtẹ̀yin tí ẹ pè wọlé tí ẹ farabalẹ̀ tí a jọ gbádùn ètò yìí la kí pé ẹ ṣé. A kí ẹ̀yin màmá wa, kí ẹ̀yin bàbá wa o, a kí gbogbo títún gbọ́ pátápátá, kí gbogbo olólùfẹ́ wa tí ó ti pè wọlé lọ́jọ́ tó ní, pàápàá jùlọ la kí màmá wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí ní bí ọ̀sẹ̀ bíi 2 díẹ̀ sísìn, màmá ẹgbẹ́ wa lọ́lé màmá tí màmá pè wọ́n ní Excellency, àwọn náà ti pè wọlé, àwọn náà bá wa dá sétò lónìí. Àkíwá pé ẹ ṣe kó tó dìgbà tí àjọ máa pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì ti current affairs. Lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ tó àti lórúkọ tèmi náà tí àjọ mẹ́tò Abímbọ̀ Ọ̀làgbà ìlú orúkọ tèmi tí ó gbọ́mọ̀ sí ayé bọ̀bọ̀, kó tó dìgbà tí àjọ máa pàdé ní abala ti ẹlẹ́ẹ̀kejì ti current affairs, orí ọlọ́kùn òjọ̀kan a máa lọ ní orí afẹ́fẹ́ tí àjọ máa jẹ gbádùn ẹ̀ kó tó di pé a ó padà wá fún ètò yín, ètò wa, current affairs. Ẹ ṣé o, ojú òní ti gbogbo aláṣẹ Èdùmàrè. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní pa náà fẹ́ àárín gbogbo wa. Kó tó gbà tájọ máa pàdé lẹ́ẹ̀kan sí lórúkọ Alhaji Quadri Hamzat àti lórúkọ tí mìíràn mú kí wọ́n pè ire o, ire kàbìtì.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.